Àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́. Kí la fi ń jẹ́wọ́? Ẹnu. Kí la fi ń ríran? Ojú. Kí la fi ń tukọ̀? Ìjẹ. Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́? Kí ló ń bẹ lábẹ́ akọ? Oko. Kí ló mú wa kóbò lójú ara? Àbòsí. Kí ló mú wa kókó ní kìíní? Ẹ̀tàn ni. Kí ló mú wa kóbò lójú ara? Àbòsí. Kí ló mú wa kókó ní kìíní? Ẹ̀tàn ni. Alábòsí ń kóbò lójú ara. Ẹ ò ráyé lóde, òbòlòbò ń jẹ́ kó lórúkọ méjì. Amóye ikú ọlọ́mọ àjíkí, àrídàtọwọ́lẹ̀ amúniṣìwí, amúnirẹ̀ ní láì jẹ́ tẹ́tẹ́. Bókó bá yọ̀ọ̀dà tó ń forí dánú, òbò nígbàdà lọ́wọ́ ògo. Wọn ò ní fẹ́ lómi ṣe mí, òbòlòbò ń jẹ́, òbòlòbò ń jẹ́ ìdẹ̀ra kan ni. Kí ló mú wa kóbò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Kí ló mú wa kóbò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Ẹ̀yẹ kókó ní kìíní, òkó lóko ń jẹ́. Okòrè o ọba ọmọ, alala lulu alulu lala, orí gbọgbọrọ ó dàbí ọparun, bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń dán, àfàìmùkọ ó gbẹ́kunlé mú, àfàìtọ́nà oríran òru, alálùbọ́sà rogodo lábẹ́ pẹ̀lú kóró méjì tó mí. Ọlọ́run máyọ̀ kó lọ́rọ̀ àgbo, olóòrùn tí ń fa abẹ́ mọ́ sílá, amóríyá àmàrà yá gágá, oko kìí ṣe kíní, oko lóko ń jẹ́, oko lóko ń jẹ́, ìtura ní fábọ̀.
Àjànàkú òdòbò jẹ́jẹ́, a máa dóni bí ẹni lagi àfi gbà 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 gbà.
Àjànàkú òdòbò jẹ́jẹ́, a máa dóni bí ẹni ńlá kí àfi gbàgà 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 gbàgà.
Ẹ̀yin
Ẹ̀yin boys, ẹ bá ń gbọ́n bọ̀ yìí gbẹ́ o.
Ébà.
Ẹ bá ń gbọ́n bọ̀ yìí gbẹ́ o.
Jangala juku ijuku ijuku jangala.
Ẹ ti wájú ẹ tẹ̀yìn gbọ́n.
Jangala juku ijuku ijuku.
Wọ́n ti dé o, wọ́n ti dé o, wọ́n ti dé o.
Ẹ tọ̀tún ẹ tòsì
Jangala juku ijuku ijuku ẹ fi
Ó ń kígbe ẹ fi alẹ́ nu.
Jangala juku ijuku ijuku ẹ gbà sí.
Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kí kan rí un jẹ.
Jangala juku ijuku ijuku
Ah, ẹ bá ń gbọ́n bọ̀ yìí gbẹ́ o.
Jangala juku ijuku ijuku
Mo ní ẹ bá ń gbọ́n bọ̀ yìí gbẹ́ o.
Ah, ẹ̀yin èèyàn yìí ṣá, ẹ̀yin èèyàn yìí ṣá, jẹ́ tí ń retí kí n dé ni.
Ẹ bá ń gbọ́n bọ̀ yìí gbẹ́ o.
Jangala juku ijuku ijuku
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, jẹ́ ń pa orin. Wọn ò ní jẹ́ kí n gbádùn orin yẹn kí báyìí wọ́n ti ń retí pé kí n dé. Ẹ kúrọ̀lẹ́, ṣé dáadáa la mo bá yín? Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Àṣẹ̀dá oko, àṣẹ̀dá òbò, àṣẹ̀dá àfùrọ̀, àṣẹ̀dá ẹ̀pọ̀n, àṣẹ̀dá idán, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe, ìbà rẹ ni mo ṣe, òòṣà òkè ẹjẹ́ ojú mi ṣe. Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú dédé wò yìí, ẹ kúrọ̀lẹ́, ẹ káàbọ̀ sórí abala ètò yìí. A fẹ́ sọ̀rọ̀ nípa òbò funfun àti òbò tó fẹ̀, òbò funfun, òbò fífẹ̀. Mo fẹ́ àwọn ọkùnrin tó ti dóòbò. Ẹnìkan pè mí lánàá àbí lẹ́nìí, ó ní kí n jọ kí n ṣàánú, ó lóun ti fẹ́ marry, ó ní ṣùgbọ́n ìyàwó òun òbò ẹ̀ fẹ̀. Mo ní kó wá listen sí program yìí lẹ́nìí. Àwọn ọkùnrin tó ń dóbò tó fi wípé òbò ìyàwó àwọn fẹ̀, òbò girlfriend wọn fẹ̀, ẹ kí ni ìyàtọ̀ tó wà láàrin òbò fífẹ̀ àti òbò funfun? Kí ló mú òbò fẹ̀? Ṣé okó dídó ló mọ́bò fẹ̀ ni? Òbò tí ò tiẹ̀ fẹ̀ tó tún fún, ìjẹ́ nǹkan tó normal ni? Ìjọ normal kí òbò fún kó má fẹ̀? Kí làwọn nǹkan tó lè fà á? Kí tó máa lọ, mo fẹ́, mo ní good news fún gbogbo ẹ̀yin nursing student or ẹ̀yin nurse, BSc nursing, ẹ̀yin tẹ́ jẹ́ graduate of nursing tó jẹ́ wípé ẹ wà register pẹ̀lú NMC. Kí orí ẹ ti dàrú, orí ẹ ó ti dàrú. Màá wá block ẹ nísìn. I'll block you. Yeah, I will block you now for calling me on video. I'll definitely block you. So ẹ̀yin tẹ́ ṣe nursing, tẹ́ ní first degree, tó jẹ́ pé ẹ lọ sí school of nursing, ẹ jáde ní university, mo ti bá yín wá àwọn information kan, and àwọn information tí mo bá yín wá kò ń ṣe lénìí. Àwọn exam tẹ́ máa ṣe, Àwọn company tẹ́ máa pè tí wọ́n lè help yín láti ṣe, wọ́n pè exam kan ní mo kọ gbogbo ẹ̀ sílẹ̀, ẹ má bínú o, orí yẹn kò ṣe gbogbo ẹ̀. Wọ́n ń pè ní International English Language Test, ó ń jẹ́ IELTS. IELTS, ẹ máa ṣe exam yẹn, ó kẹ́ ṣe OET, Occupational English Test. Àwọn exam tẹ́ máa ṣe tó jẹ́ wípé ẹ máa kọ́kọ́ bẹ̀rẹ̀, tẹ́ bá ti pass exam yẹn, ẹ wá lọ ṣe CBT. CBT is a computer based training test tó jẹ́ pé 130, ó ní àwọn iye owó tẹ́ máa san, ó ní bẹ́ ṣe máa go about ẹ̀. Máa sọ fún yín later. Mo bá yín get email address àwọn tí wọ́n wà in charge CBT yẹn ní bíbáyìí àti telephone number wọn. Ìwọ tó bá jẹ́ nursing student àbí ìwọ tó bá jẹ́ nurse graduate, mo bá yín get gbogbo information yẹn, but kò ń ṣe lẹ́ni ni máa fún yín ní information yẹn. And the reason wípé kẹ́ lè ṣe exam yẹn, kẹ́ ṣe CBT, kẹ́ wá agency tó máa help yín. Ẹ lè láti Nàìjíríà, ẹ lè join NHS láti Nàìjíríà. Wọ́n ẹ lè rí àwọn private home tó máa gbà yín. I can't be calm because you don't know what these people are doing to me. Ẹ máa rí àwọn private home tó máa gbà yín as a nurse, tó dẹ̀ máa wọ́n fúnra wọn náà máa ṣe ìwé tẹ́ máa fi wọlé fún yín. Máa fún yín ní full detail, but kò ń ṣe lénìí. Màá kọ́ yín bẹ́ ṣe máa rìn. Màá fún yín ní phone number àwọn oní CBT yẹn tó wà ń bí báyìí. Màá fún yín ní email address wọn. Ìjọ tí bá máa ṣe, màá keep yín, màá sọ fún yín, so ẹ lè ní paper àti biro. Kò ṣe mo fẹ́ help ní o, mi ò gbowó lọ́wọ́ yín o. Mi dẹ̀ nífẹ̀ẹ́ kéèyàn kan pè mí padà pé, "Ẹ àǹtí Yínká, you said this," kíní kan. Tó o bá ti gba information yẹn tí bá ti gbé wá, go back. Yes, CBT, computer based training test. Tó o bá ti gba information yẹn, go back sínú fídíò yìí, kó lọ fídíò tí mo bá ṣe yẹn, kó lọ gbọ́ dáadáa, kó lè rí information yẹn. And then ẹ̀yin tẹ́ ń ṣe matchmaking lọ́dọ̀ mi, tí n bá ti matchmake ẹ pẹ̀lú ọkùnrin, tọkùnrin bá ti ń sọ fún ẹ pé, "Ah, a ti wà on our own now o, má jẹ́ káàntì Yínká gbọ́ o, má nǹkan kí nǹkan tó bá ń ṣẹlẹ̀ láàrin wa, má sọ fún àǹtí Yínká," kó mọ̀ pọ́kùnrin yẹn fẹ́ lù ẹ́ ní jìbìtì òbò ni. Kó mọ̀ pé ó fẹ́ folè ara àti olè ẹ̀mí, ó fẹ́ fi jà ẹ́ ni. In fact, tí ọkùnrin bá ti sọ fún ẹ pé má sọ fún àǹtí Yínká, ẹsẹ̀kẹsẹ̀ ni kó máa já dànù lẹ́yìn ẹ, nítorí pé ọ̀rọ̀ tẹ́ ní kí bàbá má gbọ́, bàbá ló máa parí ẹ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá ní má sọ fún àǹtí Yínká, tó bá wá dojúrú, àǹtí Yínká yẹn náà lè máa gbé padà wá bá. So tí wọ́n bá múyàn lọ́dọ̀ mi, tó dẹ̀ tí wá sọ fún ẹ from the beginning pé, ah, gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ láàrin wa, má máa jẹ́ kí àǹtí Yínká gbọ́ o, tó bá jóbìnrin ló sọ fún ẹ bẹ́ẹ̀, kó mọ̀ pé obìnrin yẹn, ìyàwó London ló fẹ́ fi ẹ ṣe. Ó fẹ́ mú ẹ, ó fẹ́ sọ ẹ́ di amúnisìn ni, ó fẹ́ sọ ẹ́ di amúnisìn ni. Tó bá jọ́kùnrin ló sọ bẹ́ẹ̀, kó mọ̀ wípé ó fẹ́ gbẹrù lórí ẹni, kó mọ̀ wípé ó fẹ́ lù ẹ́ ní jìbìtì ara, ó fẹ́ lù ẹ́ ní jìbìtì ẹ̀mí, ó fẹ́ lù ẹ́ ní jìbìtì òbò. Torí wípé májò ó gbọ́ àìmọ̀nàjà múni wá lọ, èmi ni mo mú yín pọ̀. Ó wá sọ fún ẹ pé kó má jẹ́ kí n gbọ́ mọ́, ó yẹ kó mọ̀ pé nǹkan kan wà ń di ẹ̀. Tí o bá mọ̀ wípé ikùn inú ẹ mọ́, tó dẹ̀ mọ̀ wípé kò ò ṣe nǹkan mọ̀nàfìkì, o ò gbúdọ̀ sọ wípé kó má jẹ́ kí n gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Fúnrara mi, mo máa yẹ̀ bá bẹ́ẹ̀. Mo mọ time tí mo máa yẹ̀ bá, mo mọ time tí mo mọ̀ pé, ah, ẹ jẹ́ kí n yẹ̀ bá, kí n kúrò lẹ́yìn àwọn ilé. Àwọn ilé tí wọ́n ti wà dáadáa, wọ́n ti wà grounded. Bẹ́ẹ̀ mo mọ time tó jẹ́ wípé tó bá ti rí ọkùnrin tó ti ní, ah, má sọ kíní kan, ó fẹ́ scam ẹni, ó fẹ́ tàn ẹni. Bójú obìnrin náà, obìnrin náà scam, ó fẹ́ tàn ẹni. Tó bá ti wá ṣẹlẹ̀, tó bá wá padà wá bá mi, tí n bá rí, mi ò kí ń sọ, mi ò ní dá sí mọ́ o, mi ò ní dá sí mọ́. Torí nígbà tó bá wá padà wá bá mi, ẹnu yín náà lè máa fi sọ fún mi pé ẹ ǹgbà tó ti dàrú tán, ẹ ṣé ó mo dẹ̀ fẹ́ máa sọ fún yín o, àmọ́ ó sọ fún mi wípé kí n má sọ fún yín, ó ní kí n má bá yín sọ nǹkan kan. Don't be stupid. Ìwọ tó bá dẹ̀ matchmake, tí ọkùnrin bá ti ń request ìwòwò ẹ pẹ̀lú ojú ẹ, be very very careful. Mo sọ wípé ọkọ wa ni ká máa ṣe fún, ọkọ tó ti fẹ́ wa, ọkọ tó dẹ̀ ti fẹ́ wa yẹn náà, má fi ojú ẹ sí i. Nǹkan tó bá ti mú ẹ pé o gbé ojú ẹ sí i, jẹ́ kí ojú tiẹ̀ àti okó tiẹ̀ náà wà lọ́wọ́ ẹ. Jẹ́ kó mọ̀ wípé o ní ojú ẹ̀, jẹ́ kí ọkùnrin yẹn mọ̀ wípé o ní ojú ẹ̀ àti okó ẹ̀ lọ́wọ́. So nǹkan kí nǹkan tó bá fẹ́ ṣe, tit for tat ni. And pé even at that, ọkùnrin lè má ní tìjú.
Bọ́ nítorí Ọlọ́run, tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, obìnrin làwọn èèyàn máa ní interest nínú ẹ̀ láti rí ìwòwò ẹ̀ ju ọkùnrin lọ. Tó bá jẹ́ ọkọ ilé ẹ, ẹjọ́ ń ṣe ni. Tó bá ti jẹ́ pé boyfriend, on no ground ni kó máa ṣíwòwò ẹ fún ọkùnrin lórí fóònù pẹ̀lú ojú ẹ. Ẹ mò ń sọ kókó là ń rọ́fà di tí n bá rí mi kí n sọ. Tó bá dẹ̀ ti ń date èèyàn, má jẹ́ kí ìfẹ́ kókó sí ẹ lórí láti ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Don't get stupefied. Má jẹ́ kí ìfẹ́ kókó sí ẹ lórí. Lo ìfẹ́ pẹ̀lú ọpọlọ orí ẹ. Lo ìfẹ́ pẹ̀lú ọpọlọ ẹ. Mi ò ní kó má yóò fẹ́. Mi ò ṣáà lè do ẹni tí mo bá mú padà tí máa mú yín papọ̀. Mi kúkú lè fẹ́. But then tó bá ti sọ fún ẹ pé má sọ fún Àǹtí Yínká, irọ́ ló bá dé o. Irọ́ ló bá dé o. Ó fẹ́ lù ẹ́ ní jìbìtì ni o. Ẹ má ga àti lè handle iṣẹ́ wa. Irọ́, torí tó bá padà wá, mi ò ní dá ẹ lóhùn. Mi ò ní dá ẹ lóhùn. Tó bá dẹ̀ lọ fall victim, you are on your own. Torí pé ẹni tó bá ní òótọ́, mo ní àwọn tí mo matchmake tó yẹ pé máa yẹn ò lè ṣe kó má pè mí lọ́sẹ̀ kan. Every time ló máa ń ṣàdúrà fún mi, á send message. Bẹ́ẹ̀ náà nìyàwó ẹ̀ náà máa pè mí. Wọn ò ní kí má tiẹ̀, wọn ò ní kíyàwó má bá mi sọ̀rọ̀, wọn ò ní kọ́kọ́ má bá mi sọ̀rọ̀, torí pé àwọn méjèèjì ò kì í ṣe onímọ̀nà fìkì. Àwọn méjèèjì nísìnyí wọ́n ń ṣe oní àgàbàgebè. So ẹ̀rù ò bà wọ́n pé bí akíkankan ni wọ́n bá mi sọ̀rọ̀. Tí bá tún fẹ́ báyà, tí bá tún fẹ́ ṣe ní kí ọkọ ṣe nǹkan fún mi ní à kí n sọ, kí n sọ pé mo sọ fún ìyàwó òun o. So please, tó bá ti di tiẹ̀, tọkùnrin bá ti ní ẹ má jẹ́ ká sọ fún Àǹtí Yínká, àbóbìnrin lónìí ẹ má jẹ́ ká Àǹtí Yínká gbọ́, kó mọ̀ wípé jìbìtì kò clean, wàhálà máa padà ṣẹlẹ̀ ní. Tó bá dẹ̀ wá bá mi, mi ò ní gbọ́. Then fún birthday mi, there's something a kì í rí ọmọ ọba ká má rí àmì ẹ̀ dánsákì ọba lára ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ wá, a lè invite couple except àwọn couple tó bá matchmake lórí ìkànnì yìí, lórí platform mi nìkan náà lè wá as couple. Tó bá wá, tó bá fún ẹ ní invitation kan, kò cover èèyàn méjì. Ẹni tó bá matchmake lórí platform mi nìkan náà lè attend party yẹn as couple. And a máa ní singles. Ìwọ singles tó bá fẹ́ wá, lọ́kùnrin lóbìnrin, àyè wà láti meet ara yín. But single tó bá máa register láti attend party yẹn, wọ́n ní ibi tí wọ́n máa àti ní section tó yẹ pé àwọn single obìnrin, single ọkùnrin, àwọn bóyá single parent, àwọn single ladies tí wọ́n ti marry rí, àwọn widow, widower náà máa wà ń bẹ̀. Ẹ lè meet ara yín bẹ̀bẹ̀. It comes with, ẹ máa sanwó. And reason tẹ́ ṣe máa sanwó ni pé kẹ́ ẹ bá pè mí lẹ́yìn kẹ́ tó register pé máa wá, mo máa gba picture yín. I want to see the person. I want your picture. Ìwọ tó bá jóbìnrin without makeup, ìwọ tó bá jóbìnrin, ó láti níṣẹ́ lọ́wọ́ tó ń ṣe. Ẹ má gbàgbé pé èèyàn ò ní olóòótọ́ nílùú yìí, kò limit ẹ pé kò má ṣiṣẹ́. So ó láti níṣẹ́ lọ́wọ́ tó ń ṣe. Ìwọ tó bá jóbìnrin tó níwèé, tó bá ti mọ̀ wípé ẹni tó bá meet tí ò bá níwèé ò lè fún níwèé, má wulẹ̀ pè mí láti register pé o fẹ́ attend the party yẹn as a single parent or as a single lady. Ìwọ tó bá jọkùnrin, ó láti ní iṣẹ́ lọ́wọ́. You send me your picture. Mo fẹ́ rí picture ẹ kó o tó sọ pé bóyá kí n tó forúkọ, wàá forúkọ ẹ lẹ̀, wá dẹ̀ send picture ẹ sí mi kó o tó sanwó. Tó o bá o dẹ̀ láti níṣẹ́ lọ́wọ́. Tó o bá níwèé, you will be willing láti marry àbí láti pick ẹni tí ò níwèé tó o bá like. Nǹkan tí mò ń sọ ni wípé ìwé ò gbúdọ̀ jẹ́ ẹ ẹ ẹ hiccup. Ìwé ò gbúdọ̀ jẹ́ condition pé o ò ní fẹ́yàn tó bá rí ẹni tó nice. Ẹ mọ̀ pé mi ò ṣe yẹn. So ìwọ tó bá jẹ́ single parent, tó jẹ́ not single parent with three children or with four children, please, tó bá ti ju méjì lọ, because mo sọ fún yín pé kò sí òbò lórí platform mi, ìyàwó àtọkọ ni. So tí bùkátà tí obìnrin bá ti lọ́mọ ju méjì lọ, má wulẹ̀ register to come. Tó bá jẹ́ single parent tó ní ọmọ bíi méjì, tó jẹ́ single parent ọkùnrin, tó jẹ́ widower àbí tó jẹ́ widow, you can call me, but I will still need to see your picture. Mo fẹ́ rí picture yín. Why tó ṣe ń pè mí? Mo fẹ́ rí picture yín láìsí makeup. I want to see your picture without makeup. Kó pè kẹ tẹ bá pè, tí wàá ti rí picture yín tán without makeup, ó láti níṣẹ́ lọ́wọ́. One of the conditions ni kẹ má ní àẹ sanwó, wọn ò dẹ̀ invite yín. Mi tiẹ̀ ní gbowó láì jẹ́ wípé mo ti satisfy ara mi, mo dẹ̀ ti satisfy wípé ah, ẹni yìí o, ó níṣẹ́ lọ́wọ́ o, ó fit láti attend the Party yẹn as a single person, because there is most likelihood pé kò meet èèyàn níbẹ̀, ọkùnrin tó single. So ìwọ ọkùnrin tó single tó fẹ́ wá, o láti níṣẹ́ lọ́wọ́, o láti dùn wò. Hello?
Hello, Aunty Yinka.
Ẹ jọ̀ọ́, ta ló ń pè mí?
Má.
Ta ló ń pè mí?
Àyọ̀ká.
Ẹ má máa pe private number mi mọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ yín. Nọ́mbà tẹ àlá Èyí tẹ kọ́kọ́ pè ní nọ́mbà tẹ pè yìí ni kẹ́ máa pè.
Èwo ni private number ní?
Kí lẹ fẹ́ kí n ṣe fún yín, màmá?
Ẹ̀mí ò ṣe màmá o, ẹ jọ̀ọ́.
Ẹ gbogbo obìnrin màmá ni wá.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry mà.
Okay.
Ẹ ṣé.
Gbogbo obìnrin màmá ni wá. Ẹni tí tó bá ti lóbò lábẹ́, màmá ni. Ọlọ́run má ṣe wá ní àǹtí àǹtí dalẹ́. Màmá ni wá, màmá náà dẹ̀ la màmá jẹ́. So tí bá pé màmá, bàbá, kò mean anything. So bí mo ṣe ń sọ lọ, ẹni tó bá máa wá, òun láti níṣẹ́ lọ́wọ́. Tó bá níwèé, you be willing tó bá meet anybody tó like. Tó bá wá meet èèyàn ní ìjọ birthday yẹn, a single person tó like, má wàá bẹ́ẹ̀lú o, má bẹ́ẹ̀lú o. Ẹ fún mi ní detail ẹ̀yin méjèèjì. Èmi mo mọ bí mo ṣe máa ṣe Zoom meeting láàrin ẹ̀yin méjèèjì kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní free mọ́ra yín. Má bẹ́ẹ̀lú o. Èmi ni mo máa mọ bí mo ṣe máa mú yín pọ̀ kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní free mọ́ra yín. Gbogbo àwọn tó ti ṣe matchmaking pẹ̀lú mi, wọ́n rí pé kò ń ṣe iṣẹ́ kékeré ni mò ń ṣe. Mi ò kàn ní ní ó yá, ó yá, ẹ jump on each other kẹ́dẹ̀ máa fẹ́ra yín. It doesn't go that way. Even tó bá meet èèyàn ní party yẹn, bóyá single, because ẹ máa wà pọ̀, ẹ lè jọ toast ara yín, ẹ lè jọ introduce ara yín, ẹ lè jọ meet ara yín, but má bẹ́ẹ̀lù. Come back to me and tell me, "This person has spoken to me, this person likes me. Aunty Yinka, kí lẹ feel? Aunty Yinka, kí lẹ feel nípa ẹni yìí?" Màá dẹ̀ tún wá further interview onítọ̀hún bẹ̀ yí pé kẹtẹ̀ tó register rárá, you have to send me your picture without makeup. Ìwọ tó bá jóbìnrin, your picture without makeup. I want your full picture without makeup, and I want mo dẹ̀ máa gba background and everything. My interview ẹ kí n tó gba nǹkan kan, kí n tó gba anything lọ́wọ́ ẹ. Màá dẹ̀ send invitation sí ẹ tó máa fi attend party yẹn. Ìwọ tó jẹ́ single ọkùnrin náà, I want to see your picture. I want to know what you are doing and your status in the UK. Mo ò níwèé, kò matter, but ẹ mọ̀ wípé ẹni tí ò bá níwèé ò gbúdọ̀ bí a máa ṣe, ó máa wà proportionate, tó yẹ pé kò ṣe pé gbogbo wọn náà ní níwèé. Tá bá fẹ́ invite 20 people, at least nínú àwọn 20 people yẹn, ó yẹ kí 15 lè níwèé, five tó kù wọ́n lè, Ọlọ́run á ṣe. So bá ṣe máa ṣe fún birthday yẹn, àwọn tó máa wá tó jẹ́ single parent, single ladies, single guys, àwọn ẹjọ́, mo dẹ̀ fẹ́ picture yín. Ẹ má kọ̀ pé mi pé mo fẹ́ register. Tó bá fẹ́ register as a single person tó fẹ́ attend ẹ̀, it comes with àwọn conditions kan. O lè register kí n wo picture ẹ̀, kí n kàn wo pé no, nǹkan tí mi bá lè jẹ, mi ò ní fúnyàn. You have to look good. Àti sọ lórí ìkànnì, you must look good in terms of your stature, your face, your skin, everything. You have to look good. Nǹkan bó ṣe wà nìyẹn. Now let's go straight to the point of the day: òbò fífún àti òbò fífẹ̀. Mo fẹ́ kí àwọn ọkùnrin pè wọlé, and the number, ẹ bá mi pin number yẹn: +44 7404851234, +44 7404851234. Kí àwọn ọkùnrin tí wọ́n ti dóbò fífún rí, kí wọ́n pè wọlé. Kí àwọn obìnrin tí wọ́n ní problem òbò fífẹ̀, àwọn ọkùnrin tó ti dóbò fífẹ̀ rí àbòbò fífún, kó sọ experience wọn fún wa. Àwọn ọkùnrin tí wọ́n ní, àwọn obìnrin tí wọ́n ní òbò fífẹ̀ tó dẹ̀ ti fẹ́ dalé wọn rú, kán fún ọkọ wọn sí ìjókòó kó wà nítòsí, káwọn náà pè wọlé. You have to call in on +44 7404851234, +44 7404851234, kó tó di wípé mo discuss lórí òbò fífún àti òbò fífẹ̀. I want to know your mind about òbò fífún. Òbò fífún is painful. I want to know how you feel tó bá dóbò fífún òun ọkùnrin. Mo fẹ́ mọ̀ ìyàtọ̀ láàrin òbò fífún àti òbò tó fẹ̀. Ẹ̀yin tẹ́ lóbò tó fún, is òbò fífún normal? Ṣó normal? Ẹ̀yin tẹ́ lóbò fífẹ̀, ṣó normal? Gbogbo ẹ̀ la máa sọ. Ẹni tó dẹ̀ pè mí lẹ́ni tó ní kí ló máa ń fà á tí òbò fi máa ń wun jọ, máa mẹ́nu bà díẹ̀ nǹkan tó máa ń fà á. Máa mú ẹnu bà díẹ̀ nǹkan tó máa ń fà á tí òbò fi máa ń wun jọ. Màá mú ẹnu bà díẹ̀, màá dẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀ bóyá ó normal, bóyá kò normal ní certain age pé kó bò wun jọ. Gbogbo ẹ̀ láti sọ rí bọ̀tí ẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́ ń join platform yìí ni. So please, can you call in to start the show? Call in on No, eléyìí ò correct o. +44 7404 ni o. +44 7404851234. That is the number to call. Kẹ́ fún wa ní experience yín nípa òbò fífẹ̀ àbí òbò funfun. Ìtẹ́ bá ti dórí ńbẹ̀, báwo ló ṣe feel? Ẹ call wa. That's it. Hello.
Hello, Sinka.
Hello, ma.
Hello, ma.
Hello. Hello.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín. À ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀. Hello. Gbogbo àwọn tó bá ti pè tó ń try kíní yẹn, I'm gonna máa block wọn ni. Mo ò ní jẹ́ kán rí mi pè mọ́. Anybody tó bá ti pè mí lẹ́ẹ̀kan tí mo dẹ̀ rí pé ó ń try, ó kàn try àti pè ní, I will block. Mo fẹ́ kẹ́. Hello.
Yeah, all right. Hello?
Hello sir, kí lẹ fẹ́ bá wa sọ?
Hello?
Ẹ fẹ́ ṣe experience yín nípa òbò fífẹ̀.
Yes, Auntie Yinka.
Okay.
Ọlọ́run bá mi gbàdúrà yín. Thank you so much. Sorry, èmi tí mo wà yìí, I'm a good Muslim, right?
Okay.
But inú mi dùn fún program yìí, máa ń gbọ́ gan-an, máa ń gbọ́ gan-an, ó jẹ́ kí n ní experience, ó dẹ̀ tún lè mi ṣe. Ìyàwó mi wà Canada. Yeah. So mo ní ìjọ kan ní àti àjọ ń dóra wa.
Okay.
Ìkọ̀kọ̀ wa, mo wá fẹ́ gbẹ̀yìn wọlé, mo kàn fẹ́ ṣe style mi pé let's just try, abatún ṣe style mi lọ. Àti ìka, mo wá ń ṣe ìdí ẹ̀ wá ń ṣe bù ú pa bó. Inú mi wá bàjẹ́ pé àbó tí ń ṣèranù, àbó tí ń ṣòṣì. Until ìgbà tí mo wá come to know pé ah no, tẹ wá sọ pé kò ṣe pé obìnrin tó bá tí òbò ẹ̀ bá fẹ̀, kò ṣe pé ó ń ṣèranù ni. Wípé tí díẹ̀ bá ń ṣe bẹ́ẹ̀, tó bá ń ṣe bẹ́ẹ̀, kò ń ṣe pé ó ń ṣèranù ni. Èyí tí díẹ̀ bá dẹ̀ fún, kò ń ṣe pé ó ń ṣèranù ni. Until ìgbà tẹ wá sọ, inú mi dùn gan. Mo wá fẹ́ kẹ́ tún fún wa ní enlightenment. Ọlọ́run, ọ̀rọ̀ tí ń gbọ́dọ̀ ní mo tún yọ́nú sí dáadáa. Inú mi ò dùn rárá rárá, mi tiẹ̀ lè lọ ìlú tó wà, mi tiẹ̀ lọ láti nǹkan bí 9 months, even kí COVID tó wá wọlé, mi tiẹ̀ lọ rárá rárá. So àmọ́ ọ̀rọ̀ tẹ́ sọ yẹn wá jẹ́ kí inú mi kó wá dùn, everything kó wá wà accurate láàrin mi àti ẹ̀. So inú mi dùn gan, Ọlọ́run máa bá mi fún yín ṣe, àdúrà yẹn á dẹ̀ máa gbà.
So báwo
Mo really appreciate it. Kẹ́ tó wá enlighten wa a bit, ká tún mọ̀ sí nípa ẹ̀, ẹjọ́ tí Ọlọ́run. Thank you so much, Aunty Yinka.
Okay.
Bye.
Okay. Ṣe rántí pé a ti sọ̀rọ̀ nípa kí ó máa dó obìnrin lọ́wọ́, kí ìdí obìnrin kóbìnrin máa so, kó máa kò ń ṣe pé iṣó ẹ̀, a ti sọ, mo tún máa tún sọ lénìí. Hello.
Hello, ma, ẹ káàsán ma.
Hello, ọkàsán. Ṣo fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tá à ń sọ yìí ni?
Mo wo show yín ní àárọ̀ yàbí lọ́sàn-án yìí mà nípa.
No, Hello, hello. À ń ṣe show lọ́wọ́ nísìn.
Hello.
Ṣo fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan tá à ń sọ nísìn?
Rárá mà.
Okay, later. Hello.
Hello, ma.
Hello.
Mo tún try tẹ́lẹ̀ ní Network ẹ̀ wà o.
Ẹ bá. À ń sọ, à ń gbọ́.
Hello, ma.
Hello, yeah.
Yes, ma, ẹ wo. Ẹ Ọlọ́run àmọ́ tún sí iná ṣe lè tí inú ò ní dàrú o.
Àmín. Oh my God, lady yìí dàbẹ̀ ni pé wà distressed. I want to listen to her. Sọ̀rọ̀ sókè, gbà fi àdúrà Fi àdúrà yẹn lẹ̀, ó yá, sọ̀rọ̀, sọ̀rọ̀ síta.
Lọ́dẹ̀ nípa ògbó. Ok, àbúrò mi kan. Ó sister mi ni, ìgbà tó sì kéré, ó ṣẹ̀ṣẹ̀ máa rí gbà yẹn, kò dẹ̀ ń ṣe oníranù. Tó ń gbà tí ó wá rí bẹ́ẹ̀, tán wá ní ògbó ẹ̀, ọkọ ẹ̀ máa ń complain dáadáa. Ṣàwùsà ní ìjà yẹn dá ṣàpọ̀, tán wá mú lọ sí hospital. Wọ́n ní pé kò ń ṣe pé bóyá ó ti ṣe ranù, pé stress pé òun ló fà á. So èmi sì pé bóyá stress ló mọ̀ ń fà á. Wọ́n ní stress wà lára nǹkan tó mọ̀ ń fà á.
Tó máa ń fa kí ni?
Tó máa ń rí bẹ́ẹ̀. Tí òbò fẹ́.
Okay. A fẹ́ ẹni tó ti ní experience, tí ọkùnrin ti really sọ̀rọ̀ sí, tó ti ní personal experience nípa pé ó ní wàhálà pé òbò òun fẹ̀. Hello. Hello. Hello.
Hello.
Hello, ẹ sọ̀rọ̀ síta sà, ẹ ti wà lórí ètò.
Hello.
Ṣé kí cut yín ni? Ẹ ti wà lórí ètò, ṣé fẹ́ sọ̀rọ̀ síta?
Hello, orúkọ mi ni Ajíbọ́lá.
Hello.
Hello.
Hello, sir.
Hello.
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 Hello, ẹ sọ̀rọ̀ síta.
Hello.
Oh. Ẹ wò, tẹ́ bá ti fẹ́ pè, ẹ sún kúrò níbi tẹ́ ti ń wòran. Ẹ lè máa wò mí kẹ́ ẹ tún máa pè at the same time. Ah. Hello.
Hello, Aunty Yinka.
Hello, ma.
Hello, ma.
Hello.
Yes, ma. Mo mọ̀ pé wà lórí program wa. Hello, mo mọ̀ pé wà lórí program wa. I would like to speak with you personally, please. I have an issue. Don't disturb mind me and I need to share with you. I don't know if you can give me that grace.
Kí ló dé? Kí ló ṣe yín? Ṣé ẹ̀ ń sunkún ni?
Yeah, it's a personal thing. I don't want to share it online.
Nọ́mbà yín, bí mo ṣe máa wá rí nọ́mbà yín, bóyá kẹ́ pè mí later later, bí nǹkan bíi 10.
10, okay. But Canada ni mo wà mà. So Máa jẹ́ lọ́dọ̀ ìgbà, I will check it online.
Ẹ pè mí lálẹ́. Yeah, ẹ pè mí lálẹ́. Okay, I think I got the number. 47482. Okay. A sọ̀rọ̀ nípa pé kí ọmọ adó obìnrin, kí ìdí obìnrin kó máa. Mo fẹ́ káwọn obìnrin pé àwọn tó ti really ní, because àwọn kan ti pè mí pé, ah, ó ti fẹ́ dalé àwọn rú, ah, kìíní ìjẹ́ pé wọ́n ń fọ òbò káyámátà nǹkan kan ìjọ máa ń móbò fún ìjẹ́ òbò fífún, ìjẹ́ nǹkan tó dáa ni à á sọ lẹ́nìí. Hello.
Hello.
Hello, ẹ sọ̀rọ̀ sókè.
Hello, hello.
Hello, ẹ sọ̀rọ̀, ẹ kúrọ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè àwọn kankan nínú.
Ọ̀rọ̀ òbò fífún là ń sọ. Mi ò ní interest nínú any question tí anybody bá fẹ́ béèrè. I'm not interested. Ọ̀rọ̀ òbò fífún là ń sọ, òbò fífún àti òbò fífẹ̀. Mi ò tó bá fẹ́ béèrè question lọ́wọ́ mi, sanwó fún mi. Mo ò ní interest nínú problem ẹ. I'm not ready to make anybody's problem my problem. Mo ò fẹ́ gbọ́, kò interest mi. Mo ò fẹ́ gbọ́, má bá mi sọ, mi ò ní interest. Má béèrè question lọ́wọ́ mi nípa problem ẹ if you cannot pay me. I'm not interested. Don't call me láti sọ pé ẹ mo ní wàhálà, mo ní mi ìfẹ́ mọ wàhálà ẹ. I'm not interested. If you want my service, you pay me. If you cannot pay me, ẹ pọ̀ síwájú rajà. Hello. Hello.
Ọ̀rọ̀ bò tá à ń sọ, mi ò ní interest nínú any question tí anybody bá fẹ́ béèrè.
Ọpẹ́ o, mo láì bí kinní yẹn ṣe já dànù. Hello.
Hello.
Hello. Hello.
Hello, ẹ jọ̀ọ́, ṣé orí ètò Yinka TNT nìyẹn?
Bẹ́ẹ̀ ni mà.
Ah, hello, yes. Mercy lorúkọ mi, mò ń pè láti UK ní Scotland níbí báyìí.
Okay.
Nípa ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yẹn, wà interesting ni mo ní kí n join in.
Okay ma, ẹ láti wà lórí òbò funfun.
Yẹ nípa ọ̀rọ̀ òbò fífún ni.
Okay.
Ẹ̀hẹ́n. And little experience, I'm 47 years old and èmi àtọkọ mi, gẹ́gẹ́ bí experience tó máa ń sọ, ó ní òbò fífún, torí èmi lóbò fífún tó ìbóbò tó tight ni wọ́n ń pè ní fífún wa.
Bẹ́ẹ̀ ni, òbò tó tight ẹ.
Èmi lóbò tó tight and pẹ̀lú nǹkan tá à ń ṣe, ó máa ń like ẹ̀ pé torí ó tight pé, but kò mean pé èèyàn wà promiscuous or not. It's just that everybody's nature is different. But I think it's got to do with ọmọ bíbí náà bó ṣe fẹ̀ sí. Although mo ní big womb o, but òbò mi tight. So òun ni mo ní kí n sọ̀rọ̀.
Ẹ ṣé gan. Hello.
Hello ma.
Hello.
Ẹ jọ̀ọ́ má bínú, ẹ jọ̀ọ́ má bínú, káàdì mi ló tán tẹ́lẹ̀.
Ẹ jọ̀ọ́, mi ò fẹ́, mi ò ní interest nínú question tẹ́ fẹ́ béèrè. Tẹ́ bá fẹ́ dá sọ̀rọ̀ yìí ni kẹ́ dá sọ̀rọ̀. Mi ní interest nínú any question tẹ́ fẹ́ béèrè. Ọ̀rọ̀ tó wà lórí bíbá yìí ni à ń sọ̀rọ̀ òbò fífún. Mi ní interest nínú question. Tẹ́ bá fẹ́ béèrè question, ẹ lọ sanwó fún mi, màá dá yín lóhùn.
Ok, bóyá kí n pè é lẹ́jọ́.
Ẹ ṣé. Yeah, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa òbò fífún. Ó dàbí pé a lot of people wọ́n hold back bí àwọn ò fẹ́ pè wọlé.
Nípa ọ̀rọ̀ òbò fífún, but let me just enlighten, ẹ jẹ́ kí n enlighten wa nípa òbò fífún. Bí wọ́n ṣe dá obìnrin, bá ṣe dá òbò obìnrin, normally tí ìgbà míì wọ́n máa ń sọ pé, ah, virginity, virginity, ẹ pé téèyàn bá ti dóko, ó mì pé ó ti break virginity nìyẹn. Èèyàn lè má dóko, virginity until kó tó lè sọ pé o break virginity, pé o kì í ṣe virgin mọ́, until ìgbà tí okó bá wọ inú òbò ẹ̀. Okó lè má wọ inú òbò ẹ̀ bọ̀ kí hymen tó cover, tó wà láàrin ẹnu òbò àti inú òbò kó ti já, kò dẹ̀ míì wípé bóyá o ti break virginity ẹ̀. Nítorí nípa míì exercise, ìgbà míì tampon àbí ọwọ́ ta fi ń fọ òbò lásán, ó lè já kinní yẹn torí pé ó wà very very light, ó dẹ̀ wà flexible. Oh my God. Ọwọ́ ta fi ń fọ òbò lásán, ó lè já. Please, can you stop?
Yeah.
Can you stop calling my private number? Please, I beg you.
Oh, sorry, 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 sorry.
So what can I do for you? So ọwọ́ ta fi ń fọ òbò lásán, ó lè já, ó lè break kinní yẹn. Kò wá mí pé obìnrin ti dóko. Tí kinní yẹn bá break, hymen bá obìnrin bá break, kò mí wípé ó ti dóko, torí wípé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ẹ máa fi obìnrin sílẹ̀. Hello, hello, mo mọ̀ pé àwọn èèyàn Hello, mo mọ̀ pé àwọn èèyàn sì máa pè wọlé, mo fẹ́ ní sùúrù.
Hello ma, ẹ kalẹ́.
Yeah.
Ẹ̀hẹ̀, mo ní ṣe rí òbò funfun lèmi ni.
Okay.
Ẹ̀hẹ̀, àná bí mo ṣe ṣàbẹ́mọ́ tó mi ò ń ṣọmọdé o, mo máa tó gbé 60 in another 3 years. Bí mo ṣe wà from beginning nìyẹn. Even when I'm on labour, the nurse máa sọ pé ṣé ibi tó ọmọ máa gbà jáde lélẹ̀. But what I experienced is that ọkọ mi máa ní bruise. But until I discover white jelly, and it makes it so nice and enjoyable for both of us.
Ẹ ṣeun. Hello, hello.
And it makes it so nice.
Hello ma.
Hello, à ń gbọ́ yín. Ṣóbò funfun lẹ ní àbóbò fífẹ̀?
Òbò funfun ma.
Ah, kò tí sẹ́ tó lóbò fífẹ̀. Ok, à ń gbọ́.
Ẹ wò mà, single mother mi ní, so operation mi kọ́kọ́ fi bímọ náà. So ìgbà tí mo pàdé boyfriend mi tó tún travel, tàbá ní sex báyìí, wọ́n máa complain gbówó mi diet kọ́kọ́ ṣe lá máa da ọ́ìlì tá máa ṣe, gbà mí gan á máa jà, ó máa bínú lọ. So ìgbà tó tún wá travel yìí, tó yẹ pé tó bá ní ká máa ṣe video sex, ara mi ó máa sí, ó máa ní ṣé mo ti wet, máa ní mi ò tí wet, á ní ṣé mo ti wet, á ní mi ò tí wet. Ó ṣàwọn máa bá mi jà, á ti ṣẹ̀ jà ní ìjẹta gan ni tí mò ń bẹ̀ pé baby kó má bínú. Á ní kí ni problem mi, pé kí n lọ wá, ó ní kí n lọ máa wo blue film, pé kí n lọ máa wò ó, pé sódà ara mi máa ní kó má bínú.
Gbogbo yín lẹ lóbò fífún.
Tí bá continue báyìí pé
So nítorí pé o kì í wet, boyfriend èèyàn kan, ó dà pé èèyàn kan sọ pé ọkọ máa ń ní bruise tóun bá ló torí ó bò fífún. Ok.
Bẹ́ẹ̀ tó ó ṣàmà ń pọ̀ pé olóhùn ní pè mí sáà, ó ní kí sàmà máa wo blue film, á ní baby pé ara mi ò kí move. Adẹ̀ máa ó máa ń complain tó travel. Ìgbà míì gan mi ní béèrè fún sex, máa ní ìwọ òtí ẹ̀ pè ní pé kò béèrè fún sex, máa ní baby tó mọ̀ pé ara mi ò kọ́, ara mi slim gan, ara mi ò kí ń move rárá rárá.
Ok, ẹ ṣé.
Tí bá dẹ̀ ń bá mi.
Hello, hello.
Mi kì í sábà wá sí program yẹn kankan, bó tí mo ṣe rí kíní yẹn báyìí, mo ní ah, ọ̀rọ̀ mi dẹ̀ ló ń sọ bíbá ọ̀tọ̀ tó yẹ mo ṣe wá sí online.
Ok, ẹ máa gbọ́, ẹ lọ, ẹ sì stick to online, a sì máa sọ̀rọ̀ lórí ẹ̀. Èèyàn kan try láti pè mí lórí direct number mi, mo dẹ̀ ń sọ fún pé kó má pè mí lórí ẹ̀, ó sì ń pè mí lórí ẹ̀. Ṣebí mi ni mo pè á, dẹ̀ sọ nǹkan tó fẹ́ ẹ́. Máa sọ fún yín pé gbogbo òbò fífún, òbò fífún yẹn. Hello.
Ẹ má bínú, mo fẹ́ dá sétò ni.
Ok, dá sí, dá sí. No, private number mi ló ṣì ń pè, sọ̀rọ̀.
Ok, ṣé mo lè dá sí?
Ó yá, sọ̀rọ̀.
Ẹ ṣì wà lórí program.
Sọ̀rọ̀, sọ̀rọ̀.
Ok, mo fẹ́ sọ experience mi lórí òbò tó fẹ̀.
Okay.
Mo ní méjì méjì ni mo sáré rántí bí mo ṣe ń wo program yẹn lọ́wọ́. The first one, I think nígbà tá a jọ ń ṣe lọ́wọ́, tá a jọ ń dóra wa lọ́wọ́, mo observe pé kò kí ń kò fìlẹ̀. So bí mo ṣe ń gbìyànjú pé kí n ṣáà ṣe bí ò ṣe fìlẹ̀ yẹn, mo tún wá ń sọ fún pé, "Sísá tí ẹ fìlẹ̀, bó o ṣe fìlẹ̀, ó keep spirit mi." So ó ní nígbà tí ó ní ọkàn ṣe òun, ó ní òun fìlẹ̀ jù báyìí náà lọ. Mo ṣáà rí i pé kò tiẹ̀ jẹ́ kó pẹ́, bóyá bíi 5-10 minutes, mo ní láti dà. So after àgbà yẹn, ó ń padà pè mí, èmi ò láǹfààní àti lè gbé kọ́ ẹ̀ mọ́ torí pé owó ó ti lé mi lọ. So the second one, òun fakọ sí ẹgẹt, ó ń ṣe bí ìgbà pé bóyá so tí n bá fẹ́ mú, tí n bá rántí méjèèjì, máa rí pé ẹni tó ń ṣe bí ìgbà pé bóyá ó ń dùn òun yẹn, èmi mọ̀ pé kò dùn, pé irọ́ ló ń pa. So òun sì lè, èèyàn sì lè sọ pé bóyá kéèyàn sọ pé kéèyàn máa consider ẹ lọ. So kò break relationship wa. But the first one yẹn, pẹ̀lú pé bí wọ́n tún ṣe ń káràmásìkì ajé, tó tún wá ń sọ fún mi pé ẹ òun ò feel ẹ̀ ni.
Yeah, you can call in now.
Hello?
Ẹ lè pè é sìn.
Okay.
Gbogbo èyí tẹ ló bò yín fún, by the time tá bá parí program yìí, ẹ mọ̀ bóyá ó normal àbí kò normal. Ẹ mọ̀ bóyá ẹ ní problem àbẹ́ ẹ ní problem by the time tá bá parí program yìí. Hello.
Hello, Aunty Yinka, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́. Ṣóbò fífún lẹ ní àbóbò, ṣóbò tó fún lẹ ní àbóbò tó fẹ̀?
Yeah, mo notice pé ìgbà tí mo wà a bit younger, ó tight gan ní tó bímọ. So, but ìgbà tí mo bímọ tán, mo wá notice pé kò ń ṣe the same mọ́. And now, mo wá notice pé as I continue to age, ó ń tóbi sí. So right now, I think kò fún mọ́, ó ti fẹ́ máa di fífẹ̀. I can feel the space inside. Bóyá tí n bá ń clean, máa ń kò ń tight bó ṣe máa ń tight tẹ́lẹ̀ mọ́. So mo máa ń ronú pé kí ló fà á, ó like ó ń lose sí by as the day goes by. So I don't know.
Ẹ ṣé. Okay. Now, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ bí wọ́n ṣe dá òbò, bí wọ́n ṣe dá òbò tó à ń sọ̀rọ̀ pé virginity. Ẹ̀yin ọkùnrin tẹ́ máa fi obìnrin sílẹ̀, tẹ́ máa lọ. Hello. Hello.
Hello, Aunty Yinka, ẹ kúrọ̀lẹ́ ma.
Ṣóbò funfun lẹ ní àbóbò tó fẹ̀?
Ah, in fact, mi ìpè rí, this is the first time tí mo máa tẹ̀síwájú program yìí, because topic 10 dí pẹ̀lú yìí, ó ti mú almost mú mi lọ, ó ti almost mú mi lọ sí depression. Torí ẹ̀ mo ṣe fẹ́ pè láti share experience mi pẹ̀lú yín. Ìgbà tí mo single, òbò tó tight ni mo ní. Tó yẹ pé ọkọ mi máa ní, ah, ìgbà yẹn gan àti wọlé gan máa ń nira, tó yẹ pé ọkọ mi máa ní, but still inú ẹ̀ máa ń dùn pé nǹkan tó darí lè nà ṣé o wá fẹ́ lóbò bẹ́ẹ̀ ni, pé nǹkan tó da náà, nǹkan tó ń like nìyẹn. Tí I was like, okay, kò sí wàhálà. Ṣé ìgbà tí mo wá bímọ kan ọmọ kan mo ní, bí mo ṣe bímọ kan tán báyìí, after except mo bẹ̀rẹ̀ sí ní sex padà ní after be a month. After a month yẹn báyìí, as in like first sex tí mo ní ìgbà tí mo bímọ tán báyìí, bọ́kọ mi ṣe bẹ̀rẹ̀ sí complain yẹn. Kò ṣe pé ó complain lásán o, bí kò máa sọ̀rọ̀ o ò rí báyìí tẹ́lẹ̀ náà, báwo ló bẹ́ ṣe wá fẹ́ báyìí, tó yẹ pé mi ì lè concentrate, mo fẹ́ go, mo fẹ́ wọ depression. Mo ní láti sá lọ hospital ní kí lọ béèrè lọ doctor private, as in secretly ni o, pé kí lọ béèrè lọ doctor kí ló ń ṣẹlẹ̀. Doctor ló wá ṣàlàyé àwọn kankan fún mi pé kì í lè ṣe kó bò ní pé wọ́ọ̀lù ògùn yẹn ó dàbí elastic ó dàbí.
Oh, àti lose ẹ. Hello.
Hello, Àǹtí Yínká, ẹ kúrọ̀lẹ́ máa o.
Ẹ kúrọ̀lẹ́.
Experience tèmi lèmi náà fẹ́ sọ o.
Okay.
Oko yìí ká ló ń sọ̀rọ̀ o.
Okay.
So bí mi ṣe the experience tèmi ni pé mo notice pé òbò tèmi fẹ̀. Èmi lèmi notice ẹ o, ọkọ lèmi ò sọ̀rọ̀ sí o, but èmi lèmi notice ẹ.
How old ni how old ni yín?
So tí bá ti wá ní pé Má?
How old ni yín sìn?
Lèmi
Eh.
42 ni mí mà.
Okay, ẹ continue ma.
So tí bá ti wá, tí màá tọkọ mi bá ti wá ń dúra wa lọ, mo máa wá ń fi ọwọ́ pack ẹ̀ sódà òun fúnra rẹ̀ ògùn òun ní máa sọ pé bóyá báwo ló yẹ ń ṣe, báwo ló yẹ ń ṣe. Ó tẹ̀ tó stage kan mo
Báwo lẹ ṣe máa báwo lẹ ṣe máa fi báwo lẹ ṣe máa ń fọwọ́ pack òbò?
Má?
Báwo lẹ ṣe máa ń fọwọ́ pack?
Máa ń fi, as in, máa ń fi ọwọ́ sí inú òbò mi pẹ̀lú okó títí ẹ̀ tó wà ń bẹ̀. Ẹ̀hẹ̀n, so òun á kàn dẹ̀ máa ṣe tóun ṣe lọ, èmi kàn fọwọ́ tèmi support ẹ̀ dó. Òun ló máa wà òkè o, èmi lè má wà òkè bọ̀ òun máa wà òkè
Ok, kó má bàa feel, kí ọkọ yín má bàa feel pé ó lose.
Má?
Kí ọkọ yín má bàa feel pé òbò yẹn loose, ẹ wá fi ọwọ́ support òbò yẹn nínú ẹ̀.
Yes.
Okay.
That's what me I'm thinking. Tó òun ò sọ̀rọ̀ náà, kò sọ̀rọ̀ náà, bọ̀ èmi lè ní rò bẹ́ẹ̀. Pé kó má lọ máa rò pé à òbò mi fẹ́ nǹkan kan bẹ́ẹ̀.
So tẹ bá wá fi tẹ bá wá fi ọwọ́ support Ẹ máa gbọ́, tẹ bá wá fọwọ́ support okó sínú òbò nígbà tọkọ yín ń dúró lọ́wọ́, wọn kì í complain.
Bẹ́ẹ̀ni.
Ẹ kàn máa fọwọ́ sí, ẹ ní concentrate, ìdí ọwọ́ yẹn lọ́wọ́ yín máa wà.
Ẹ mi ò ní concentrate mọ́, bẹ́ẹ̀ ni.
Oh. Okay.
Èmi ò ní concentrate mọ́ because èmi ò ní enjoy ẹ̀ mọ́, òun ló máa enjoy ẹ̀. Tí ó ti yé?
Okay.
Ẹ̀hẹ̀n. So èmi lèmi máa ń rò, mo tiẹ̀ tí wá sọ débi pé mo ní bóyá kóun lọ ẹ̀ láàjì oko ti tiẹ̀, bóyá òun ló fà á. Torí òun náà lẹ́ni ẹni tí mo fẹ́, òun náà lẹ́ni tí mo gbé gbogbo ọmọ mi fún.
Ọmọ mélòó lẹ wá ló ti gbanú òbò yẹn jáde?
Ẹ nǹkan ọmọ fọlọmọ, ọmọ mẹ́rin ni, bọ̀ ìkan padà.
Okay. Inú òbò dẹ̀ ni wọn ò ṣe abẹ fún yín o.
No, ìkan tí ó padà yẹn nìkan ni mo bí fún ara mi, èyí tó kù abẹ ni mo fi ṣe.
Mẹ́ta ti gbanú òbò jáde. Okay. All right. Okay. Anyway, mo ò fẹ́ kí show yẹn pẹ́, ẹ jẹ́ kí n explain fún yín. Gbogbo ẹ̀yin ọkùnrin míì tẹ́ máa fi obìnrin lẹ̀ tó máa lọ, bóyá ẹ filẹ̀ ní virgin nígbà tí virginity ti yín, hymen yẹn sì cover ojú òbò, kò tí ì já. Bóyá obìnrin ìgbà míì gan ó lè já kóbìnrin má mọ̀. Hello?
Hello, Aunty Yinka.
Yes ma. À ń gbọ́ yín. À ń gbọ́ yín. Tí hymen bá já nígbà míì, ó ṣeé ṣe kí obìnrin má rí ẹ̀jẹ̀ nítorí wípé okó ò tí ì wọnú ẹ̀. Hymen ló já, okó lè, obìnrin lè má rí ẹ̀jẹ̀, ó lè má feel ẹ̀ pé anything ṣẹlẹ̀, but ìgbà tí okó bá ti wọlé sí ara obìnrin ni ẹ̀jẹ̀ ṣẹ̀ máa jáde. Hello?
Ẹ ló mọ̀ pé lẹ́ẹ̀kan mà.
Ok, wọ́n ní kẹ́ continue, àwọn èèyàn tí ní kí n pè padà. Ẹ̀hẹ́n.
Ok, mo so nígbà yẹn, so mo really fẹ́ go deeper. Ẹ̀wọ̀n tó wá ṣẹlẹ̀ again, kí tó bí ọmọ yẹn, àti mo ṣàná àwọn complication kò sí, doctor sọ pé òkè kí n ṣe CS, àwọn kan ní kí n má ṣe CS, kí n ti rọra lọ fún CS. Mo wá regret after the pé ah, kí n ti rọra lọ fún CS, bí kùn wọn máa là má dé ara mi wá ti heal, kò ní jẹ́ pé bóyá òbò ló máa gbà jáde, ṣé I understand? So as in like, mo wá ronú postnatal depression, as in like, kí o tó wá bímọ sí abroad again, kó jẹ́ pé mi nìkan ni, as in like, wàhálà yẹn wá pọ̀ tó jẹ́ pé, as in, doctor ló wá ṣàṣàlàyé àwọn kan fún mi pé ṣé mo mọ̀ pé òbò dàbí.
Oh my goodness.
Ipe elastic ni, ipe so ibẹ̀ dẹ̀ lọ́mọ gbà jáde, ipe so ó ti kàn. Ó tún wá ṣe example kan, fi ṣe example kan fún mi náà pé ikùn náà kò gbọmọ rí, ṣe pé fún yẹn ó máa stress, tó máa ní stress ma, tó máa ní gbogbo ẹ̀. Ó ní so ó ti contract pé ẹlòmíì ó máa ní sáà ó máa contract padà, like ó máa padà sí normal. Ẹlòmíì dẹ̀ ní with time ni, ẹlòmíì ó dẹ̀ lè má padà mọ́, tó máa ní ìdá tó máa ṣe àwọn Kegel exercise. Ó ṣàlàyé àwọn breakdown kí ni ẹ fún mi. Ṣe pé at the end of the day, ó ṣàní kí n má ronú bákan because that doctor bẹ́ẹ̀ kó tẹ̀ understand gbogbo predicament mi ni. Mo ṣàpadà sílé, I explain to my husband then too pé ah, pé báyìí kò tẹ̀fẹ́ yé oh you báyìí náà tẹ́lẹ̀, ah, mi ò enjoy sex pẹ̀lú ẹ̀ mọ́ o, pé gbogbo ẹ̀ tó pọ̀ sí bí báyìí ẹ̀ ti tábàdé ní sex máa dàbí pé like everything ó ti tẹ̀ máa wọ pé ah, kí mo wá fẹ́ ṣe báyìí, kí mo wá fẹ́ ṣe báyìí. Ṣé wàá rí ìgbà tó wá travel lọ sí Nàìjíríà for some like bóyá bí 4 months, Kegel exercise yẹn tó ní máa ṣe, mo tún wá hit gym tó yẹ pé mo jẹ́ tó sanra tẹ́lẹ̀, mo lose bí 10 kg. Ṣe tó dé padà báyìí, tó dé padà báyìí, and the sex was now over, as in like ó wá ó yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Like òun gbọ́ bí mi pé àkí ló ṣe, wọ́n ní mo ìṣe ní tìjú pé mo lose weight lọ now. Even Kegel exercise yẹn kò kì í ṣe regularly mo máa ń ṣe, once in a while ni. In fact, mo tún láwọn nǹkan online, ra pornographic, ra dọdún gbogbo ẹ̀, mi ra gbogbo ẹ̀, mo wò pé mi lè lo kíní yìí kó má sì lọ fa infection sí mi lára, but that was the only exercise yẹn àti Kegel exercise mo ṣe. Even ní ìsìnbá ibi tètè pa, even mo ti wá sọ fún gan sí pé tí má bímọ second one, mi ò pé mo lè, mi lè pé mo lè ṣe vaginal delivery o, ó máa lakùn mi ní o.
Irọ́, Ọlọ́run ò ní jẹ́, wàá bí ní. Ọlọ́run ò ní jẹ́, wàá bí ní, má worry, wàá bí ní, wàá bí ní. Hello, hello, kí lẹ̀ ń pè tẹ́ ẹ̀ sọ̀rọ̀ fún? Hello. Anyway, tẹ máa ní láì jẹ́ pé okó wọbẹ̀, tó bá jẹ́ pé hymen ló break, obìnrin lè má rẹ̀ jẹ́. Ó ìdìgbà tí wọ́n bá tó bá tí okó bá wọbẹ̀, tó bá contract, ìgbà yẹn ló ṣẹ̀ máa rẹ́jẹ̀. And ọ̀pọ̀lọpọ̀ ìgbà, hard exercise, àwọn tedious iṣẹ́, stress, ó lè jẹ́ kí hymen yẹn kó break. Kò mí pé obìnrin ti dóko, kò mí wípé obìnrin ti wà disvirgined, because virginity ní ilẹ̀ aláwọ̀ dúdú, tó kó bá wòbò ni. So hymen lè break, kókó má wọnú òbò. So ẹ̀yin tẹ́ máa ń fi ìyàwó yín síbí báyìí, hymen lè break gan, kóbìnrin máa mọ̀ wípé ó ti break. Hello.
Hello.
Hello ma. Ẹ jẹ́ kí n má sọ̀rọ̀, ẹ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ dáadáa kí n tó sọ̀rọ̀. Mo ń gbọ́ yín, màmá.
Ẹ ra mà, ẹ káàsán mà.
Yes ma.
Yes ma. So experience ti tèmi ni wípé ìgbà tí mo wà bí age of 30 years, so mo notice pé tọkọ mi bá fẹ́ bá mi sùn, tó bá fẹ́ a bá fẹ́ dóra wa, so mo rí i pé omi máa ń jáde ń dì mí tí n bá ti sùn lọ. Ó máa ń sọ pé àwọn omi máa ń jáde ń dì mí. So èmi ò wá mọ nǹkan kan. Later, ó wá pẹ́ ló wá ṣẹ̀ ń sọ fún mi pé òun wá lọ bèrè lọ́wọ́ dókítà, wípé dókítà sọ wípé èèyàn tó téèyàn bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, àfi kó má dòkó ni kò ní lóyún. Then tó bá ń bá mi sùn láti ẹ̀yìn, bó bá ń dómi látẹ̀yìn, mo máa ń rí i pé ìdí mi máa máa ṣe pò pò pò, ó máa máa dún pò pò pò. So mi ṣáà tiẹ̀ understand, but òbò mi fẹ̀, that is it. But nísìnyí mo wà ní 51 years, but ó sì wà bẹ́ẹ̀ yẹn náà. But èmi, Amẹ́ríkà lèmi wà, so mo ti tó kó nísìnyí bóyá bíi 7 years ago.
Okay, all right ma.
But ó sì máa ń rí bẹ́ẹ̀.
Okay.
So
Àǹtí, ẹ̀ ń tí ń pè bí ẹ̀mẹ́rin ń sìn, ẹ̀ sọ̀rọ̀, kí ló dé? Hello. Ṣé kí n block lady yìí nísìn? It's better I block her. Ó máa distract mi ni o. So tí torí virginity tó kó bá wọlé ní virginity, but tó kò bá tí wọlé, hymen yẹn lè break. Ẹni tó kíní ẹ̀ break gan, ó lè má mọ̀ wípé ó ti break. So tí ìgbà tó kó bá wọlé, according to your own definition of virginity, ìgbà yẹn lobìnrin ṣe disvirgin. Good. Mo wá fẹ́ kí sọ kíní kan fún yín bí wọ́n ṣe ṣe òbò. Òbò wà elasticated. Òbò dàbí accordion. Ẹ mọ̀ pé tó bá fa accordion bá wá sí pààràràràrà. Òbò dàbí rubber band. Tó bá fa rubber band báyìí, and báwo náà ṣe ń fa rubber band tí wọ́n bá fẹ́ bímọ? Òbò, bí wọ́n ṣe ṣe ẹ̀dá òbò, kí òbò wọ́n ṣẹ̀dá ìṣẹ̀dá òbò bíi pé nǹkan lè wọlé, ó dẹ̀ lè jáde. Tí nǹkan bá fẹ́ wọlé, ó máa elastic yẹn máa fẹ̀ kó wọlé. Tó bá fẹ́ jáde, tó bá ti jáde, á tún padé padà. Àwọn òbò tí ò ní elastic mọ́, ó ní òbò fífún. Lára wọn ní òbò fífún wà. So tó bù ẹ bá fún, má fi wí pé kò máa jump, kò máa fi pé ah, òbò mi fún, ó dùn. Ẹ kò sí nǹkan tó jọ. Stress, tension ló wà lára òbò yẹn tó bá fún. Normal òbò, tí okó bá fẹ́ wọbẹ̀, ó ń láti fẹ̀. Tó bá dẹ̀ tí wọ́n bá dẹ̀ wá stimulate ara èèyàn dáadáa, tí omi sẹ̀ dáadáa lára.
Hello, Sister Yinka.
Hello.
Yeah, olówó kéré ló ń bá yín sọ̀rọ̀.
Okay.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀ sókè. Ẹ sọ̀rọ̀, à ń gbọ́, à ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀.
Yeah, mo fẹ́ sọ experience mi nípa òbò fífẹ̀ àti òbò fífún. Nígbà tí mo ṣì kékeré, tí mo ṣì ní girlfriend, so mo disvirgin àwọn méjì. So àwọn méjèèjì tí mo disvirgin yẹn, mo discover the first person, ó ní òbò fífún láì tí ẹ̀ tí rí pé ó mọ ọkùnrin rí. So ìgbà tí mo disvirgin, it was very difficult to penetrate and blood came. But the other person, mo penetrate ẹ̀, ó dẹ̀ wọlé easily. Mo wá ń bí pé, but ó sọ pé virgin yẹn, so ó ní ẹ. So ibi tá a ti ń sọ̀rọ̀ yẹn lọ for after like 30 minutes, bí ẹ̀jẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní wá nìyẹn. So mo nǹkan tó jẹ́ kí n believe pé virgin ni nìyẹn. So ká ní pé mi ò dúró, ká ní pé bóyá mo ṣe tán mo lọ, àbí tí ẹ̀jẹ̀ ò létà wá, mo lè believe pé ike bóyá o ti wà disvirgin. So mo rí kó dàbí pé nature bí ara ẹ̀ bára ẹ̀ ṣe rí ló jẹ́ kí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀. Hello?
Hello, à ń gbọ́ yín.
Now, talking about a marriage, ní marriage náà, mo notice kinní kan pẹ̀lú ìyàwó mi. Now ó ti bí ọmọ méjì. So tí a bá ń ṣe doggy style, mo máa ń notice pé ìdí ẹ̀ lè máa pariwo púpúpúpú, but èmi ti mọ àwọn style tí ó kè máa ṣe, like bóyá kí n gbé sórí table, kí n pa ẹsẹ̀ pọ̀, kí n ká ẹsẹ̀ sí òkè towards ahead, then kí n mú sí fún. So bẹ́ẹ̀ yẹn ó máa ń wà òkè. So àti mọ oríṣiríṣi style ẹ̀kan kan tá a bá kàn wò pé òkè ká kàn freestyle la máa ní pé òkè.
Ẹ ṣeun. Hello. Hello.
Ẹ táìmù náà la gbọ́ lánàá.
Hello.
Hello.
Hello, yeah.
Ọ̀rọ̀ ọmọ tá ló ń sọ̀rọ̀.
Okay.
Ẹ kọ́ ẹ̀ mà.
Anyway, bí mo ṣe ń sọ lọ, bí wọ́n ṣe ṣẹ̀dá òbò, òbò láti wà elasticated débi wípé tí nǹkan bá fẹ́ wọlé, á lọ bí rubber band. Tí kinní yẹn bá wọlé, á pàdé mọ́. Tó bá tún fẹ́ jáde, á open up, á jáde. Tí òbò bá tó bá di wípé wọ́n ń fọ́, tí òbò bá wà tight débi wípé ọkùnrin ní bruise lórí okó, débi wípé ọkùnrin force okó wọlé, then ó lè jẹ́ a sign of an underlying health condition. So pé òbó tight débi wípé ó fún ọkùnrin ní bruise, débi wípé ọkùnrin sunkún, débi wípé, excuse me, torí tó bá tight jù, òbò yẹ kó tight jù débi wípé ọkùnrin máa máa force ara ẹ̀ wọlé. Two things ni tó bá ti di pé ọkùnrin force ara ẹ̀ wọnú òbò. Number one, obìnrin yẹn ò wà stimulated, well stimulated. Tóbìnrin yẹn bá wà stimulated, the more tí wọ́n bá ṣe stimulate ẹ tó bá ti, òbò máa ń jìn sí ni. Ó yẹ kí òbò máa jìn sí. Tó bá stimulate obìnrin, tí ara obìnrin da omi dáadáa, tí obìnrin ẹ̀ tóbìnrin gbádùn stimulation yẹn, tí stimulation yẹn dùn òbò dáadáa, òbò máa ń lọ sí, ó máa ń lọ sínú sí ni, ó máa ń jìn sí ni. So ìwọ ọkùnrin tó bá wọnú ẹ̀ wá fìpò jìn, o ò ní mọ̀ pé o jẹ́ ọkùnrin gidi, o ti stimulate obìnrin gidi. And tó bá dẹ̀ ń jìn, wọ́n gan máa feel ẹ̀, because mucosa tó wà nínú òbò á lubricate òbò kó tiẹ̀ tó lo anything. Ẹ kúrò lẹ́ mọ́mì mi, kó tó lo anything, wípé bóyá o lo oil o lo anything sórí water based lubricant tá à ń sọ yìí, ó wà láti assist ni òbò fúnra rẹ̀ láti lè lubricate ara ẹ̀ tó bá touch ẹ̀. Lára àwọn òbò tó wà healthy, ó ní àwọn òbò tó máa ń fẹ̀ tí wọ́n bá ń touch wọn wà. Àwọn òbò tó wà healthy, ó ní àwọn òbò tó yẹ pé tí ọkùnrin bá wọlé, ó láti fìpò fẹ̀ lára ẹ̀ ló wà. Okó kọ́ ló ń jẹ́ kí òbò kó fẹ̀. Tí obìnrin bá ti wà ní 40, tó ti wọ perimenopause, òbò á bẹ̀rẹ̀ sí ní fẹ̀. Kí dẹ̀ ní reason? Two things ló ń mẹ́gò fẹ̀: age àti ọmọ bíbí. Nítorí pé elastic lòbò, tí ọmọ bá ti gbabẹ̀ jáde, á padé, ṣùgbọ́n kò ní padé bó ṣe yẹ, bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Hello.
Hello.
Ma, ẹ má bínú, ẹ má mind voice nínú bus ni mo wà, kó má máa wò mí. So mo fẹ́ share experience tèmi lórí òbò tó jìn. Òbò tèmi ó jìn. But tí n bá fẹ́ ní sex or tí n bá, ṣé ẹ̀ ń gbọ́ mi mà?
À ń gbọ́, à ń gbọ́. Olóbò tiẹ̀ jìn, ṣùgbọ́n tó bá fẹ́ ní sex ẹ.
Bẹ́ẹ̀ni, mo dẹ̀ máa ń wet dáadáa. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mhm.
But mi kì í mi ọkùnrin ò tí ì sọ fún mi wípé bóyá ó di bọ̀ inú gbọ́ngàn fúnra lára mi mọ̀ pé òbò mi jìn. Ṣé ẹ̀ ń gbọ́ mi mà?
Okay.
Èmi gangan fúnra lára mi mo mọ̀ pé ah, òbò mi jìn, but mi ò tí ì rẹ́ni sọ fún mi, bóyá torí pé mi ò tí ì marry ni mo ni mi ò ti ṣe tí ní ọkùnrin ò tí ì ṣe sọ fún mi mà.
Okay, all right. So tó bá ti wọ 40, òbú ẹ máa máa fẹ̀ sí ni. Sórí àwọn tó bò yẹn tight, tó dẹ́fìpò tight, tó máa tí èèyàn kan sọ pé òbò ń tight, ó máa ń bẹ́ ọkùnrin lóko, kò normal. Òbò yẹn ò normal, òbò yẹn ní tension, òbò yẹn ní underlying health issue, because number one, as you grow older, ó yẹ kí òbò ẹ máa fẹ̀ sí, torí elastic tó wà nínú òbò, bó ṣe ṣe òbò, ó yẹ kó máa máa fẹ̀ sí ni. Tó bá dẹ̀ ti bímọ, ó yẹ kó fẹ̀ sí. Okó kókó kọ́kọ́ dó okó láti èní wọ sínágọ́gù, okó ò ní kó bò fẹ̀. Ọmọ bíbí àti age. Kí dẹ̀ ní ìdí tí ọmọ bíbí fi máa ń jẹ́ kí òbò fẹ̀? Nítorí wípé elastic yẹn, nígbà tí ọmọ bá ti gbabẹ̀ jáde, kò ní padé bó ṣe yẹ kó padé mọ́, ó wà elasticated, ó máa padé bẹ̀ tó dàbí tó bá mú rọ́bà, tó fa rọ́bà band. Ṣe mọ̀ pé tó bá fa rọ́bà báyìí, tó bá filẹ̀, á padà bẹ́ẹ̀. Àwọn rọ́bà band kan wà, tó bá ti fà á gan, tó fà á, tó bá máa padà, kò ní padà sí normal shape tó yẹ kó wà mọ́, kò ní padà sí normal shape tó yẹ kó wà mọ́. So kò ní padé pátápátá, ó kàn máa padé, ó máa padé bọ̀, ìwọ gan wàá mọ̀ wípé ó fẹ̀. Ṣé wá rí tí a bá fẹ́, tá bá stimulate obìnrin dáadáa, òbò obìnrin láti jì sí irú ìtìgẹ́ yìí sọ, tó bá jì sí, ọkùnrin ò ní mọ̀ wípé ó jìn, nítorí wípé ìgbádùn the water tó jáde láti inú òbò, bí science, according to science, ó máa máa jì sí ní, á dẹ̀ máa dùn ọkùnrin yẹn nínú, torí pé ó wet, torí pé ó ti stimulate ẹ̀ dáadáa. Òun ni òfin ọkùnrin mi ò ní lè complain pé òbò yẹn jìn. Ìwọ máa máa fi ìpò jìn, torí pé wàá fi pé okó yẹn wọ lé síbì kan, ó dẹ̀ jì wọnú bí ọkùnrin yẹn ò ní fìlẹ̀, nítorí mucosa tó wà nínú òbò, ó ti stimulate, ó ti da omi sínú òbò, ó ti stimulate obìnrin dáadáa. Òbò tí wọ́n bá stimulate, òbò tí wọ́n bá fi okó sí tó ń dún krakra, òbò tí wọ́n bá fi okó sí tó ń tight, tó ní ọkùnrin lóko, òbò yẹn ò wà healthy, ó ní tension. Òbò yẹn ní tension, òbò yẹn ní underlying problem. Òbò yẹn, òbò tó bá ń bẹ́ ọkùnrin lóko kò wà healthy. Òbò tí wọ́n bá bẹ́ ọkùnrin lóko, ẹ bi ọkùnrin léèrè ìjẹ́ obìnrin yẹn. Ẹ gbọ́ tóbìnrin yẹn kan tó sọ̀rọ̀ nísìn, ó ní kò sí bó ṣe lè touch, ó lóun ò kí ń wà wet. Tí ò bá wà wet, òbò ẹ máa bẹ́ ọkùnrin lóko. Tí wọn bá stimulate ẹ dáadáa kó o wà wet, òbò ẹ máa bẹ́ ọkùnrin tó kó. Gbogbo èyí tẹ́ fi pé òbò mi tight kiri kan, ó ní tension, ó sick, because tí òbò bá, òbò ní láti tight tí wọ́n bá wà well stimulated. Ó dàbẹ́ ni wípé ilá tó ń yọ̀ àbí nǹkan tó ń yọ̀, ẹ fi sínú nǹkan, ẹ wá tún wá sọ pé kinní yẹn o, ó sì wà rigid. Òbò tó bá tight, ó wà rigid, ó wà rigid because kò wà wet. Wọn irú àwọn obìnrin yẹn ò lè gbádùn okó láíláí, torí tension wà lára òbò yẹn. Irú àwọn obìnrin yẹn ò lè gbádùn òbò tí wọ́n bá sọ, tẹ́ bá sọ pé ó tight. Even kí òbò ẹ tight, ó bá wà well stimulated, ọkùnrin ò ní feel pé ó tight. Ọkùnrin ò ní feel pé ó tight because ó máa máa yí òbò tó bá wà well stimulated, ó yẹ kó máa yọ okó ni. So tí o bá fi pé ọkọ ẹ fi pé òbò ẹ tight, o ní láti lọ rí doctor or o ní láti ní water based lubricant. Ó mì pé mucosa tó wà nínú òbò ẹ, ó ti pack up, kò ṣiṣẹ́, torí pé tí wọ́n ẹ mọ̀ wípé tí ara obìnrin bá wà stimulated dáadáa, àwọn nǹkan tó máa ń jáde nínú òbò lọ́wọ́ máa ń wà jelly ni, ó máa ń dàbí gel, ó máa ń wà slippery, ó máa ń yọ̀ ni. So yíyọ̀ yẹn ló máa ń yọ okó wọnú bẹ́ẹ̀. Tí ògbé ò bá ti wà stimulated débi pé ó yọ̀ okó wọnú, òbò yẹn ti ní tension, òbò yẹn wà rigid, òbò yẹn sick. Má máa gbélù kó máa gbàjọ pé òbò mi tight, ó ń gbádùn ẹ̀, kó mí ìpọ́kùnrin gbádùn ẹ̀. Ordinary nìkọ́kùnrin tó lè gbádùn òbò, ó yẹ kó bò wà slippery sára okó.
Tó bò bá ti wà okó friendly, kò sí ìgbádùn kankan níbẹ̀. Mi ìfẹ́ call yẹn máa kò ní jẹ́ kí n mọ nǹkan tí mo sọ. Tí òbò bá ti wà okó friendly, kò sí ìgbádùn kankan bẹ̀. Tension ti wà lára òbò tó bá ti tight jù mọ́kó. And another thing tó máa ń jẹ́ kí òbò kó fẹ̀ in your 40s ni wípé your level of estrogen ó ti drop, ó ti wà ní perimenopause. So òbò ẹ máa wà drier, òbò ẹ máa wà less acidic. Acid tó wà nínú òbò kò ní high mọ́. The pH ó máa wà altered because level of estrogen ẹ ó ti drop. Òbò ẹ máa wà a bit too flexible torí nǹkan tó mú dání tó fi strong, level yẹn ti drop, nutrient yẹn ti drop. So what are you talking about? Tí òbò ẹ, mi ìfẹ́ kíkí ní ju 1 hour lọ, please. Tí òbò ẹ bá ti di wípé okó ń wọlé, o kò máa fi pọkùnrin yẹn enjoy ẹ ni. Ó enjoy ẹ because a mú dání, then a kò dà. But ìwọ gọgọ fúnra ẹ, kí ni pleasure tó fẹ́ ní? Òbò tó tight mọ́kó jù tó ń fọ́kùnrin ní bruise lóko, ṣe fìpò bò nìyẹn ni? Òbò yẹn ní tension, òbò yẹn ò wá okó friendly. You need to go and work on yourself. Then ọkùnrin yẹn gan ní problem because tó bá stimulate ara obìnrin yẹn dáadáa, tó bá stimulate ara obìnrin yẹn dáadáa, tó bá fi ọwọ́ dùn ara obìnrin yẹn dáadáa, mucosa inú òbò ẹ̀ á sẹ́mi. Tó bá sẹ́mi, tí okó bá wọlé, ìwọ gan tó ń sọ wípé ó máa ń dùn ẹ́, ẹ lọ find out àwọn òbò tó bá tẹ bá ní ó tight, irú àwọn òbò yẹn náà máa ní làwọn obìnrin wọn máa ní endometriosis, àbí kí náà ti máa ń pè tẹ́ pé tó bá ti dó wọn tán, ẹ̀jẹ̀ á máa yọ lóbò wọn. Disease ni, is a problem. Tension ni, is a problem. It's a sign of underlying health condition. Òbò ẹ̀ òun láti tight jù, òbò ẹ̀ òun láti distress okó. Òbò ẹ̀ láti wà flexible, ó láti wà okó friendly. And a normal person, a normal obìnrin tó bá wà stimulated, the more tó ara ẹ bá tí body ẹ bá gbà pé wọ́n fọwọ́ kọ ẹ, àwọn wà stimulated, the more tó bò ẹ máa jí. Òbó máa, tí o bá ti stimulate, naturally it takes place, òbó máa lọ, ó máa jì sí. Tó bá ti wà stimulated, tí ara ẹ ti ń sẹ omi, òbó ẹ máa jìn sí. So tí òbó ẹ ò bá jìn tẹ́lẹ̀, téèyàn bá ga bẹ́ẹ̀ lòbó ẹ ṣe máa lọ sí, tó ṣe máa gùn sí. So ìwọ tó bò ẹ gùn tẹ́lẹ̀, tó tún wá òbó ẹ gùn tẹ́lẹ̀, wọ́n tún wá stimulate ẹ, ara ẹ ti wà very, ó ti wà very very horny, ara ẹ ti on dáadáa, òbó ẹ máa lọ, ó máa gùn sí ni, ó máa tún lọ sínú sí ni. Ìwọ tó bá sọ wípé òbó ẹ tight, ó ń bẹ́ okó lórí, I stand to be corrected, it's not normal, because kò sí bí o ṣe lè ní tight òbò sí, tó bá stimulate ẹ, òbò ẹ láti wà slippery lára okó ni. So I am generalizing pé tó bò ẹ bá tight débi pé ó ń bẹ́ okó lórí, it's not normal. Èèyàn kan sọ fún mi pé don't generalize. Yes, tí òbò ẹ bá bẹ́, tó bá tight débi pé ó ń bẹ́ okó lórí, that means pé o wà stimulated, because tó bá wà stimulated gan, òbò ẹ ò ní bẹ́ okó. Tó bá wà stimulated gan, okó ò ní mọ̀ bóyá òbò ẹ tight, ó máa wọlé ni. Tí okó bá wọlé, tó bá jáde, ara okó ẹ máa wà wet, ara okó máa wà wet. Ara okó gan, ẹ mọ̀ pé nǹkan tó ń jáde nínú obìnrin, tó máa ń jáde nínú òbò obìnrin, tóbìnrin bá ti wet, tó máa ń dàbí gel ni, natural gel from mucosa, ó máa ń dàbí gel ni. Now I'm telling you, òbò ò gbúdọ̀ dry. Tí wọ́n bá rí okó gidi, tó bá fọwọ́ kàn gidi, tó bá gbádùn okó, tí ọkùnrin yẹn bá caress gidi, òbò gbúdọ̀ dry now. Kò wà normal kó bò dry. So gbogbo ẹ̀yin ẹ, èèyàn kan tó dìdí pè mí pé òbò ìyàwó òun fẹ̀. Tí ìyàwó obìnrin bá ti ń dàgbà, as you grow older, òbò ẹ máa máa fẹ̀ sí, because number one, àwọn nǹkan tó jẹ́ kó wà elasticated, gbogbo ẹ̀ máa máa drop, especially tó bá ti wọ menopause. Kò sí bó ṣe sórí ẹ̀yin tẹ́ lọ ń wá òbò tó tight, bó bá sì tight lénìí, tó bá ti dípò tí ń wọ 14, tí level of estrogen ti ń drop, ó máa máa wà drier, ó máa máa wà less sensitive, ó máa wà flexible.
Gbogbo wall ẹ máa fall. Hello?
Hello.
Hello, yeah.
Hello, báwo ni? Hello.
Hello.
Hello, báwo ni?
Ẹ jọ, ṣé ẹ lè sọ̀rọ̀?
Ah, mo sọ̀rọ̀ náà, mo ní báwo ni?
Ẹ jọ, torí Ọlọ́run, ẹ bọ́mọdé sọ̀rọ̀, àgbàlagbà ni mí. Ẹ sọ̀rọ̀ sókè.
Mo mọ̀.
Ẹ̀hẹ́n, ẹ ló báwo ni? Èwo ni ẹ ló báwo ni? Ẹ sọ̀rọ̀, please.
Mo free láti sọ̀rọ̀, mi ò wà níbi tí ìdílé sọ̀rọ̀. Báwo ni? Ẹ̀lẹ́, ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́.
Ẹ̀hẹ́n, ẹ kú jẹ́ mẹ́ta. Hello.
Ẹ sọ̀rọ̀, ṣe bí ẹ pè sórí ètò ni, ẹ sọ̀rọ̀ tẹnu yín. Hello.
Hello.
Hello, ma.
Yes, hello jàre. First time tí máa ti attend the program yìí ni mo ń gbádùn ẹ̀ dáadáa.
Ẹ ṣeun, ìyá mi.
Ẹ lọ ṣàṣì.
Bẹ́ẹ̀ni.
Nípa nǹkan tẹ́ ẹ̀ ń sọ nípa òbò tí tight yẹn, mo listen sí, it's really a eye opener, but nǹkan tẹ̀mí kàn rí bẹ́ẹ̀ ni pé gbogbo ẹ̀ la ó depend on the stimulation. Tóbìnrin ò bá wà tó bá wà stimulated dáadáa, bó tiẹ̀ ní tight pussy, wọ́n máa ń like ẹ̀, wọn ọkùnrin máa ń like ẹ̀.
That is it. God bless you.
But tí ọba wet, kò ní jẹ́ kí okùn yẹn kó experience pain. Ṣé ẹ ń gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ̀n. So stimulation yẹn ni the key. Kò dẹ̀ mí pé èèyàn ṣèṣekúṣe lóòótọ́ bẹ́ẹ̀ ṣe sọ. Gbogbo ara oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ibùgbọ́n tí èèyàn bá ní òbò tó tóbi, exercise wà tó lè ṣe. Tókùnrin bá wà lórí ẹ̀, ó ní bó ṣe máa contract muscle ẹ̀. Wà contract ẹ̀, wà release, wà contract, wà release ẹ̀. Wọ́n tó ní òbò tí tóbi gan, nígbà tó bá ṣe yẹn, okùn ó ní bó bá wojú ọkùnrin yẹn, ó máa rí pé gbogbo ó máa enjoy ẹ̀ ni, because mo ti practice dáadáa pẹ̀lú ọkọ mi. So gbogbo nǹkan wọ̀nyẹn náà lóòótọ́, abẹ́náwá ọkùnrin náà, ó yẹ ká máa stimulate ìyàwó wa. Ṣé ká kàn gbé sórí bẹ́ẹ̀dì ká ní a fẹ́ máa ṣe oríṣiríṣi? You need to put her in the mood. Ẹni láti the foreplay is important. Kì í ṣe òkú fún ìtòbò dídó yẹn nìkan ni gbogbo nǹkan tí ó yẹ ká ṣe, because ọkùnrin tó bá jẹ́ kí obìnrin wà ní mood kó tó di pé o gbọ́dọ̀ ẹ bẹ̀rẹ̀ love making, wọ́n fúnra ò ní enjoy ẹ̀ náà. There's so many things tó yẹ ká ṣe. Òbò tó ta ní bá ní nínú méjèèjì, òbò tó tight ló dáa, ṣùgbọ́n kì í ṣe pé kó wá tight kó máa wú jù o. Ìyẹn gẹ́gẹ́ lóòótọ́ bẹ́ẹ̀ ṣe sọ, ó ní there is a problem, something is not right. So mo wà agree pẹ̀lú àwọn nǹkan tẹ́ sọ, ṣùgbọ́n Gbogbo ẹ̀ ọgbọ́n ló gbà.
God bless you. God bless you. Ordinarily, tí wọ́n bá stimulate obìnrin dáadáa, ó máa ń relax muscle inú òbò ni. Tí muscle inú òbò bá dẹ̀ wà relaxed, there is tendency pé tó ọkùnrin bá wọlé, ẹ máa fi pé bóyá ó lose. I'm telling you, mo mọ̀ pé àwọn ọkùnrin míì máa ń like kóbò yẹn tight, but at the end of the day, pain ló máa ń fóbìnrin. Tóbò bá tight, that means pé kò wet. Tóbò bá tight, that means pé kò obìnrin yẹn ò lè gbádùn ẹ̀. Á ní ìfibẹ́ táwọn Yorùbá ń pè ní ìfibẹ́. Tó bá do tán, ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ sí ní máa yọ, gbogbo abẹ́ inú ló máa bẹ̀rẹ̀ sí ní máa dùn tí òbò bá tight. But tẹ́ bá stimulate obìnrin, ó máa ń relax gbogbo muscle tó wà nínú òbò ni. Tí muscle tó wà nínú òbò bá dẹ̀ ti relax, what do you expect? What do you expect? Tí muscle inú òbò bá ti relax, gbogbo abẹ́ gbogbo obìnrin náà á enjoy, because nǹkan tó lè mú muscle relax, obìnrin ti wà rose nìyẹn. Tóbìnrin bá dẹ̀ ti wà rose, gbogbo ara ẹ̀ ó ready fún okó. Ìwọgọ tó ń ṣe wàá enjoy ẹ̀, obìnrin á enjoy ẹ̀. But gbogbo most of the time, tẹ bá fi wípé òbó tight, ẹ̀ ń dó obìnrin, pain lẹ máa fún obìnrin, pain lẹ máa fún ọkùnrin. Orí okó ọkùnrin á bó, obìnrin náà dẹ̀ ní enjoy ẹ̀. Kò ń ṣe okó kí obìnrin kó dóko látẹ̀ní wọ sínágọ́gù. Okó kọ́ ló mú òbó tight, torí pé òbó wà elasticated. Ọmọ bíbí àti age ni. As and reason tí ọmọ bíbí ṣe wà ní pé mo ti ṣe example yẹn fún yín, bí accordion, bí elastic, ọmọ bíbí. Then age, in terms of pé tí obìnrin bá ti wọ age kan, level estrogen ẹ máa drop. Ẹ jẹ́ kí n pe màmá mi kan tó pè mí sí. N bá ti pè ọ́. Hello.
Hello, ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ mà.
Ẹ jọ, question lèmi fẹ́ béèrè, ẹ jọ.
Okay.
Question tèmi ni pé mo fi cesarean bí ọmọ mẹ́ta, but òbò mi sì tight.
Because cesarean lẹ fi bí ọmọ.
But tí ọba ń bá mi ṣeré, mo máa ń wet. Tó bá ti wọlé, ó máa wet, but tó bá tó stage kan, ó máa ń dry.
Ọmọ ọmọ ọdún mélòó ni yín?
Ẹ jọ̀ọ́, ṣe lè sọ ń pa ẹ̀. 41.
Number one, cesarean lẹ fi bímọ. Ó ní mo sọ, ó ní nǹkan méjì ló mú òbò tight, ló mú òbò wide: ọmọ bíbí àti age. A dẹ̀ ti sọ pé from age 40, level estrogen yín ó máa drop. Kí dẹ̀ ní level estrogen yẹn, ó ló máa àwọn nǹkan tó máa influence kí ẹ bá lè ní wetness nìyẹn. So there is tendency nǹkan tó ṣe fún yín tó stimulate yín tí òbò yín fi wet dáadáa, tó bá ti kúrò lórí ẹ̀, ara yín máa padà dry ni. Ara yín ò lè máa kò lè wet lọ títí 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 tí bẹ́ẹ̀ yẹn, àfi tó bá continue, tó really concentrate lórí kinní yẹn. Ẹni tó bá dẹ̀ ńlá òbò, tó bá tó stage kan, á fẹ́ dóbò. Tó bá jẹ́ pé òbò lílá ló mára wet, tó ti gbẹnu kúrò ńbẹ̀, there is tendency kára padà dry.
No, tó bá ń fi finger tó fi ṣe, ó máa wet.
Tó bá jẹ́ finger ni.
Tó bá ti wọlé, tó penetrate, ó sì máa wet.
Tó bá jẹ́ Tó bá jẹ́ finger ni.
But tó bá ti tó bí 5-7 minutes, ó máa wá dry, tó yẹ ká máa fomi sí or gel.
Ah, ẹ lè máa fomi sí, omi gan tún máa tún jẹ́ kó tún dry sí. Gel lẹ lè fi sí. So nǹkan tí mo ń try láti sọ ni pé tó bá ti mú nǹkan tó mú yín wet kúrò, ó ṣeé ṣe kára yín dry. Then tí mood, ẹ mọ̀ pé tí kinní yẹn bá wà lára yín tó ń ṣe ẹ̀yin méjèèjì, tó bá ti wálẹ̀ lára yín díẹ̀, ara yín máa dry. Nígbà míì tọkùnrin bá ń finger yín, tó dẹ̀ jẹ́ pé fingering yẹn òun ló ń jẹ́ kára yín wet, tó bá tó stage kan, tó bá mú ọwọ́ kúrò, ara yín máa padà dry, nítorí pé age náà máa setting. Like I said in the past wípé everything in life, the law of diminishing return máa setting. O èyí ò lè fi pé èyí ò lè fi pé bára òun ṣe máa dry nígbà tó ń wà ní 35 ló ṣe máa dry, tó ṣe máa wet ní 35 ló ṣe máa wet nígbà tó ń wà ní 40. Age máa setting and it's normal. From 40, ó ti wọ perimenopause, ó ti wọ premenopause, so ara ẹ̀ ò lè ṣiṣẹ́ bó ṣe ń ṣiṣẹ́ nígbà yẹn gan. Ẹlòmíì gan tó bá ti wọ late 30s, ẹ̀jẹ̀ ti ń dá díẹ̀díẹ̀ lára ẹ̀. Hello ma.
Hello.
Hello ma.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ ma. Yes ma.
Ẹ kalẹ́ o, ṣàlàáfíà làbá yín lórí ètò.
Ẹ kalẹ́ ma. Adúpẹ́, ìyá mi.
Ògèrè. So orí òbò fífún àtòbò fífẹ̀ àtòbò tó ń yasọ́ pàápàá ó ní mo ní kí n sáré sọ̀rọ̀ lé lórí, mo mọ̀ pé ti sọ gbogbo ẹ̀. So òbò, tí òbò bá ń só, òbò dàbí pouch ni, bí àpò. Ó ní òbò ló yẹ kó máa pè ní bíi cul-de-sac, tó yẹ pé ó ní end, you understand? The uterus is like a sac. So tí air bá ti wà trapped sínú uterus, ìyẹn ló mú òbò só. Kì í ṣe pé torí pé èèyàn ń dókó jù tàbí bóyá èèyàn ti dó, ó ti ṣèranù lọ lòbó ṣe ń ṣe. Téèyàn bá ń dókó, tí air bá ti wà trapped sínú òbò, àwọn air yẹn ń try láti escape òun ni. So the friction between the wall of the uterus and the penis and the escape of the air, ìyẹn ló ń give sound tí òbò ṣe máa ń ṣe tóbò ṣe ń sọ ìyẹn bẹ́ẹ̀.
Màmí o, Yorùbá, Yorùbá, Yorùbá ní kẹ́ sọ o. Yorùbá.
Òbò fífún, èmi tèmi mo believe pé kò sí nǹkan tó ń jẹ́ òbò tó fẹ̀, because tí ọmọ bá tiẹ̀ gba abẹ́ òbò èèyàn jáde, definitely òbò yẹn máa padà sí bó ṣe wà, as you have said pé òbò wà elasticated ni. But bóyá àwọn tí wọ́n máa fẹ́ pọ́gbò wọn fẹ́, bóyá àwọn tí wọ́n gé òbò wọn nígbà tí wọ́n fẹ́ bímọ, tí wọ́n ò bá wọn suture ẹ̀ dáadáa, but tó bá suture ẹ̀ dáadáa, ó yẹ kó padà sí bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
No, kò tiẹ̀ lè padà sí bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
So But tí èèyàn bá fẹ́ ṣe mọ̀ pé tá a bá fẹ́ bára wa sùn, ọkọ àti ọkùnrin àtobìnrin a fẹ́ bára wa sùn, bóyá ẹ máa lọ wẹ̀. Àwọn obìnrin kan ní tendency láti máa kí ọwọ́ sínú òbò wọn ní lọ́hùn lọ́hùn tá à ń pè ní douching. Wọ́n á ti fọ gbogbo nǹkan tó jẹ́ gbogbo àwọn mucosa, gbogbo àwọn mucus tó lining of the vagina, wọ́n á ti fọ́ dànù ní moment wọ́n fẹ́ bọ́kùnrin yẹn sùn. Àádẹ́ feel pé tí ọkùnrin bá fẹ́ wọlé síra wa lára tá a ṣe yíì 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 tó ń dùn wá yẹn, pé ó máa dùn máwọn ọkùnrin yẹn láti sọ pé ókè òbò ẹni yìí fún tàbí kinní kan. Nǹkan tí mo fẹ́ sọ fún wa ní pé tí okó bá wọ inú irú òbò yẹn, òbò yẹn fúnra rẹ̀ gan, okó yẹn máa há, nítorí pé a ti fọ gbogbo mucus tó wà ní tó yẹ kí ó lè fún wa ní Enjoyment, the enjoyment of okó àti òbò ni pé kí okó kó slide sínú òbò freely, kó dẹ̀ ráyè swim, kó ṣe ṣọ̀pọ̀ ṣọ̀pọ̀, kó wọnú, kó jáde, kó lè kí rhythm yẹn lè wà. Tí ò bá ti sí rhythm yẹn, kò sí enjoyment, and ìyẹn ló máa ń fa dryness tí majority of àwọn obìnrin tó bá wà between the ages of 30 and 39. But when you are 42 to about 60, the level of the estrogen in your body ó diminish as you grow old, and so there will be dryness in your obo, and with the dryness in your obo, kò lè jẹ́ kéèyàn enjoy sex.
Ẹ ṣé mà, ẹ jẹ́ kí
Ọkùnrin nìkan tó bá fẹ́ wọ̀ tó bá wọ ọkùnrin láì kóbò tó bá yẹ pé kóbò tight, kó máa gbọ́ tó jẹ́ tó o bá ti dún bẹ́ẹ̀ yẹn, wọ́n á fi pé òbò ẹ ṣe ṣọ̀pọ̀ṣọ̀pọ̀ ní kò sí nǹkan tó tiẹ̀ jẹ́ wípé òbò fẹ̀.
Ẹ ṣeun mà. Mummy, ẹ jẹ́ gbé call, ẹ jẹ́ ẹ jẹ́ ká gbé call mi mà. Ẹ ṣé mà, God bless you, mà.
You understand?
Ẹ ṣé, God bless you, ma.
Téèyàn bá dẹ̀ ti irú èmi ń sìn, mo á 55 lọ́dún ìlágbára Ọlọ́run, kéèyàn kan fẹ́ dó mi, of course I will be mo ti wà menopause láti age 47, so òbò mi máa dry naturally and láti fi àwọn ẹ̀jẹ̀ bóyá bíi Vaseline kankan sí at one stage in life, bóyá wọ́n fẹ́ ṣe round two, round one yẹn.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà, God bless. Ẹ jẹ́ ká gbé call mi mà. Hello, hello, hello.
Hello?
Àti lose call yìí. Hello.
Aunty Yinka.
Ma.
Ẹ káàsán ma, Canada ni mo ti ń pè.
Ẹ káàsán.
Mo fẹ́ dá sọ̀rọ̀ tẹ̀ sọ lọ́wọ́. Ma?
Ẹ à ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ẹ sọ, mo ti fẹ́ round up. Ẹ sọ.
Okay. So, èmi ọ̀rọ̀ ní pé bóyá òbò fẹ́ ó tight. Èmi believe pé ó depend lórí ara. Kó tó di pé mo marry, eh? Kó ìgbà yẹn, ìgbà tí mo date boyfriend mi, mo máa ń mọ̀ọ́mọ̀ lọ dóko níbòmí dáadáa. Because mo notice ni pé tí mi ò bá dóko dáadáa, kò kí ń jẹ́ kí òbò mi kó tight tó ṣe máa rí. But tí bá lọ dóko dáadáa, tí bá lọ bá boyfriend mi, ó máa enjoy ẹ̀ gan.
God bless you. Mo ń bọ̀, mo ń bọ̀ ní lórí yẹn o.
So every time ó máa sọ pé, "Ah, ó dàbí, mo má dàbí virgin all the time." But èmi mọ̀ nǹkan tèmi máa ń ṣe tó máa ń dàbí pé virgin ni mí. So tábà sọ pé obìnrin ṣèṣekúṣe, for me, tí bá dóko dáadáa, especially tó wá jẹ́ bí ọkùnrin méjì, different two guys, not even the same one, ó wá jẹ́ kó wà tighter.
Ma, yeah, yeah, 100%.
And even ìsìn tí mo ti marry.
I will tell you why.
Aunty Yinka, ṣé ń gbọ́?
100%. Mo gbọ́.
Ìsìn tí mo ti marry, mo notice pé tèmi àtọkọ mi tá bá súnmọ́ra wa dáadáa, òbò mi máa wà tighter. Tá a bá really súnmọ́ra wa, ó máa wà a little bit open. So kan tí bá lọ sínú toilet gan, tí bá ń fọwọ́ kan, tí bá rí pé à súnmọ́ra wa dáadáa, tí bá ń fọwọ́ inú ẹ̀, tí bá ń wash inú ẹ̀, máa notice pé ó wà a little bit.
Màá sọ fún yín. Now, ṣé kí wá sọ reason fún yín?
Expanded.
100. No, it's not funny.
So Yeah, I think it's mo fi pé ara ni.
No, no.
Mo dẹ̀ discuss ẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ mi kan pé ṣé o notice pé bí a tó bá dókò dáadáa, òbò ẹ̀ máa fẹ̀ àbí kìíní kan, òun ò notice, ó kàn ní pé òun fi pé òbò òun fẹ̀.
Now, I will tell màá sọ fún yín. Màá sọ fún yín reason tó ṣe rí bẹ́ẹ̀.
But mo feel pé obìnrin míì tó bá dóko dáadáa, so àwọn ọkùnrin kan máa ní àwọn obìnrin tight ẹ torí pé kò mọ ọkùnrin rí.
Hello, sister.
Ìgbà tí mo pàdé ọkọ mi, tí bá sọ fún pé ọkùnrin kan péré ni mo mọ̀ nílé ayé mi, ó máa believe me. Èmi gan tí bá jẹ́ obìnrin, tó bá pẹ́ obìnrin míì gan ó tì ká bọ̀ mí lóbò, tí bá sọ fún pé ọkùnrin kan péré ni mo mọ̀ nílé ayé mi, ó máa believe me. So kò ní kankan ṣe pẹ̀lú pé bóyá obìnrin ṣèranù lóbò ẹ̀ ṣe fẹ́ no.
Màá Màá wá sọ reason.
Obìnrin míì bíi tèmi tó bá ṣèranù dáadáa, òbò ẹ̀ á tight dáadáa.
Ok, màá wá sọ reason fún yín.
Nǹkan tí mo kàn ní kí n sọ nìyẹn.
Ṣé ẹ rí tí wọ́n bá caress obìnrin dáadáa, tí wọ́n fọwọ́ kan dáadáa, tí wọ́n dóòbò ẹ̀ dáadáa, tó stimulate obìnrin dáadáa, ó máa bring nǹkan tó ń pè ní oxygenated nutrient rich blood. Ó máa jẹ́ kó circulate lọ sínú vulva ẹ̀, sínú òbò ẹ̀. Tó bá stimulate obìnrin dáadáa, tí wọ́n caress ẹ̀, tó bá obìnrin ṣe dáadáa, oxygenated, àwọn nǹkan tó ní kìmí, tó ní oxygen nínú, oxygenated nutrient rich blood, á jẹ́ kó circulate lọ sínú vulva ẹ̀. Ó dẹ̀ máa, ìyẹn máa jẹ́ kí òbò, kí tissue òbò kó wà supple, kó wà kí elastic yẹn kó dúró dáadáa. Ó dẹ̀ máa ń jẹ́ kó bò wà healthy. Nítorí ẹ̀ tó ṣe dàbẹ́ ni wípé ìwọ tó bá take time away from okó dídó, ó máa ń jẹ́ kí òbò ní tension ni. Hello? Mi ì really fẹ́ pick ọmọ mi ì fẹ́ kíkí. Hello ma.
Hello?
Hello, mo ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, ṣe wà online?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan ni. Ẹ bó ṣe máa ń ṣe èmi, ó máa ń dàbí pé ṣé mo tí n bá ti ní pọ̀ pẹ̀lú ọkọ mi, òbò yẹn máa tight gan. Ó máa tight gan. Tí n bá ti ní pọ̀, abẹ́ mi, òbò mi máa ń ta mí gan tó yẹ pé oil ni mo máa ń kó sí every time. Ṣé mo àtẹ́ǹdì àti ẹ pé tí n bá ní pọ̀ gan, blood máa ń yọ. So I don't know why.
Ẹ ṣé tí ọkọ yín bá fẹ́ dó yín?
Ni mo máa ń fọ inú.
No.
Mo sì pè bí nǹkan tó ń fà á nìyẹn because mo máa ń wo nǹkan tẹ̀ ń ṣe yẹn sìn.
Ẹ ní
So mo wá rí pé tọkùnrin bá tóbìnrin bá ti ń fọ abẹ́
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ máa fọ abẹ́ bọ̀, kó ṣe pé bíyá kẹ wá máa fọ, kẹ wá concentrate pé àárọ̀, ọ̀sán, alẹ́, ẹ máa clean ara yín bọ̀, pé kẹ clean ní gbogbo kinní síta bọ̀. Nǹkan tí mò ń try láti sọ, ìjẹ́ omi ẹ máa ń wet kọ́kọ́ yín tó fokó sí? Ìjẹ́ ẹ máa ń wet kọ́kọ́ yín tó fokó sí? Hello, hello, àti lùzọ. Hello, hello.
Mo máa ń wẹ̀ sometimes, ìyẹn tí mo bá drink, tí mo bá mu alcoholic, máa ń wẹ̀. Tí mo bá fẹ́ drink, tí mo bá fẹ́ ní fun, máa ń wẹ̀ tí
Yeah, but tẹ́ ẹ bá wá mu anything, tẹ́ ẹ bá mu anything, ẹ kì í wet.
Tí mi bá mu anything, ó máa ń difficult láti wẹ̀.
Exactly. Irú èmi sì ti bá fẹ́ dóko dáadáa, kí n mu Baileys. Tẹ́ bá ti fún mi ní Baileys shot kan, tẹ́ dẹ̀ fi ice sí, kọ́ ìmọ̀ pé ọkùnrin yẹn máa wo alẹ́ ẹjọ́ yẹn, ọkùnrin yẹn máa kú ni, afẹ́ lè ẹ̀mí afẹ́ lè bọ̀. You understand? So ó lè jẹ́rú èèyàn bẹ́ẹ̀ yẹn ni. Àwọn obìnrin kan wà, irú nǹkan báyẹn tí ò bá kí ń wet dáadáa, ó lè jẹ́ nǹkan tó lè fi yé ẹ̀dá rẹ̀ nìyẹn. I'm telling you, because tó o bá wet dáadáa, ó ṣeé ṣe tó bá dú ẹ, ó ṣeé ṣe kó ní ẹ̀jẹ̀, ó ṣeé ṣe kó fún ẹ ní ẹ ṣe endometriosis. Àwọn tó máa ń ní irú àwọn problem yẹn, tó máa ń bleed after dídó, wàá wà discomfort, o ò ní like ẹ̀. But nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé tó bá stimulate obìnrin dáadáa, tí wọ́n fọwọ́ kan akíyẹmí obìnrin, tí ara obìnrin ṣe omi dáadáa, I am telling you, ó máa promote oxygenated blood to the vulva, lọ síbi ara ibi tí òbò wà. Tó bá dẹ̀ ti débẹ̀, ó máa fún ẹ, ó máa relax ẹ. Tó bá take time off okó dídó, ó ṣeé ṣe.
Hello?
Hello, yeah.
Ah, Àǹtí Yínká, ìmọ̀ yìí ò ní dọ́ba o.
Àṣẹ Olódùmarè.
Ah, northern part of Nigeria ní wà ní North East. What happened is that kíní kan báyìí wà sínú àwọn ará Haúsá máa ń lò.
Ẹ má dárúkọ ẹ o. Ẹ má dárúkọ ẹ, ẹ má da.
Kíní kan tó máa ń pè ní
Hello. So bá ṣe ń sọ lọ, tó bá take time off okó dídó, kò ní ah. Hello.
Hello.
Hello, yeah.
Hello, Sister Yinka.
Sir.
Ṣé wàá pamọ́?
Adúpẹ́.
Ṣé wàá pamọ́?
Adúpẹ́.
Àkó àtàrọ̀ àdé mo náà gbárùn program yìí.
Ẹ ṣeun.
Wọ́n béèrè question kan ni.
Okay.
Yes. Ẹjọ́ tí wọ́n bá ní ètò obìnrin tó gbé wọn náà lòdì flower tí kò tí tó 6 months, kò tí ju káṣà ní a year interval. After a year kó rájú pé ọmọ ẹ̀ gain wá, o tún bá ṣeré, òun tún ní fọ́ pẹ̀lú ẹ̀. Ó wá tó bá bá ṣe wà máa rí blood. Ẹjọ́ kí nǹkan tó di cause nǹkan báyìí?
Nígbà míì tíyàn obìnrin ò bá dóko dáadáa, tí ò dóko, bí obìnrin tó ṣe disvirgin, tó fi tí obìnrin bá disvirgin lénìí, tó wá tún dúró 6 months kó tó dóko, ẹlẹ́gbẹ́ pé ó sì ní virginity ni. Ó máa padà rí ẹ̀jẹ̀. Tó bá disvirgin lénìí, tó tún wá dúró 6 months, ó máa tún padà rí ẹ̀jẹ̀. So ó máa, òun náà fi sọ bẹ́ẹ̀ pé tó bá take time pé o fẹ́ jẹ́ kí òbò ẹ kó dí, ó wá take time off sex, tó bá máa padà lọ síbẹ̀, tension máa ti wà lára òbò ẹ, wàá wà very very discomfort, ó máa ní ẹ lára. The best way láti make ara ẹ happy, láti feel pé kíní kan ẹ òbò mi fún, òbò mi fún, I'm telling you, kò sí nǹkan tó jọ. Bóyá ó ti pẹ́, bóyá èèyàn téèyàn bá ti bímọ, òbò wà elasticated, ó máa padà bẹ́ẹ̀, kò ní padà tán. Ìwé sọ wípé kò ní padà tán. Tó bá ti bímọ, ó máa padà, Ṣùgbọ́n kò ní padà tán. Àìmá wá padà tán ẹ̀, àwọn nǹkan tó lè ṣe tó lè fi padà tán, àwọn ni irú nǹkan tí ọmọ tó wà ní Dubai yẹn sọ, bíi Kegel exercise. Mo máa mú wá, máa wá kọ́ wa bí wọ́n ṣe ń ṣe é. Then tó bá wá ń dún ẹ, tó wá ń fìpó bò ẹ fẹ̀, ó ní bó ṣe ń dóko tí ẹni tó ń dún ẹ ò ní fìlẹ̀, tí wọ́n tó ń fìlẹ̀. Hello.
Àjíǹde àfàjà fún yín.
Àmín.
Ṣe lè bí ká ẹ má bínú máa ẹ wò ọ̀rọ̀ yóò ní sọ́nà.
Àṣẹ.
You're doing amazing, amazing, amazing job for a lot of women. Àti yíká ṣe even after all, ó yẹ kẹ́ máa gba payback after program yìí because like me, like irú èèyàn tí mo jẹ́ mà, ara mi ò kí ń move tó ti eyín mà. But mo notice pé tí bá ń wo, tí bá ń gbọ́ program yìí, ara mi máa ń move, ó máa ń dàbí ẹni pé kí n rọ́kùnrin níwájú mi, which is fantastic. Ṣó yẹ yín mà? And also, yes, ma, Kevin, you mentioned berries. Oh my word. Àti ká nǹkan tó nìyẹn o, ẹ gbà bẹ́ẹ̀. Àwọn obìnrin tó bá smart tó bá wà lórí program yìí, bí wọ́n tó lọ visit ọkọ wọn or boyfriend, wọ́n ti mú for 2, 3 days. Ṣẹ́rí after that 2, 3 days, iṣẹ́ tí kìíní yẹn máa bẹ̀rẹ̀ sí ní ṣe lára obìnrin, iṣẹ́ tó ní agbára jù ní mà. You know what? You are the best, ma.
Ẹ ṣé, God bless you.
I love it so much. God bless you.
God bless you. So bí mo ṣe ń sọ o, tó bá ti ń dóko, o ò lè take time off oko because oko dídó gan máa mú òbò wà healthy. Arousal máa mú òbò wà healthy. Tó bá ti take time pé bóyá mo fẹ́ take time off oko dídó, gbogbo àwọn elastic tó lọ ń dáàbò gbogbo ẹ̀ ló máa, gbogbo the wall, àwọn muscle, àwọn tissue yẹn ò ní gba agbára, wọ́n máa relax ni, wọ́n máa relax. And anytime tó bá padà fẹ́ wá dóko, wàá kọ̀ rí pé ó máa dàbí ìgbà tí èèyàn ń gbé ẹnu tó ń ṣá igi tó lòun jẹ. Àwọn ṣàkìkan, àwọn kìnnìkan wà tẹ́ pé tó bá ń jẹ, ó máa dàbẹ́ ni pé igi lòun jẹ. Bó ṣe máa rí nìyẹn. I'm telling you, kò sí nǹkan tó ń jẹ́ pé bóyá òbò fẹ̀, torí wípé ẹ̀yin tẹ́ ẹ lọ ń dóbò tó tight, òbò tó tight yẹn ń bọ̀ padà wá fẹ̀. Kò sí bí òbò kan ṣe lè keep tightness forever, àfi tó bá fẹ́ sọ fún mi pé ó máa keep your level of estrogen or your level of testosterone forever nínú ọkùnrin. The same thing ló ń ṣẹlẹ̀ sọkùnrin. Ẹpọ̀n ọkùnrin á bẹ̀rẹ̀, okó ọkùnrin á bẹ̀rẹ̀ sí ní máa shrink, ẹpọ̀n ọkùnrin á wà saggy. The same thing ni. So tí ó bá ti tó stage kan, tí law of diminishing returns bá ti setting sínú ara wọn, tí obìnrin tó ti ń wọ level, tó ti ń wọ menopause, ẹnìkan sọ fún mi, ó ní òbò ń wún jọ. Òbò ẹ máa wún jọ. Báwo lòbò ẹ ò ṣe ní wún jọ? Because your tóbìnrin bá ti wọ menopause, a lot of things ló máa ṣẹlẹ̀ sóbò, torí estrogen ẹ̀ kò pọ̀, àfi tó bá fẹ́ lọ máa gba injection. Àwọn kan, wọ́n máa ń fún wọn ní injection. Estrogen ẹ̀ kò pump bó ṣe yẹ kó pump mọ́. Gbogbo àwọn nǹkan tó ń ṣiṣẹ́, àwọn nǹkan tó máa ń jẹ́ kí blood kó lọ sínú vulva, kó lọ sínú òbò, kò ṣiṣẹ́ dáadáa mọ́. So kò sí nǹkan tó ń jẹ́ wípé òbò fẹ̀. Òbò tó bá tight jù gan, ó ní tension. Tó bò bá tight jù, tó bá ti ń bẹ́ okó, tó bá ti tí wall òbò bá ti tight jù, tí ò wà okó friendly, òbò láti wà slippery, òbò láti ní gel tiẹ̀ tẹ́ pé tó bá tí okó bá wọnú ilé, á jáde. Yours truly, á wọnú ilé, á jáde. Ìwọ tó bá dẹ̀ wá fẹ́ sọ wípé o fẹ́ ẹni tó sọ rubbish yìí, I'm going to block you because I don't know who you are talking to. I know you are talking to me, so I will block you. Ìwọ tó bá wá sọ wípé o fẹ́ dóko, òun fi pé òbò ẹ fẹ̀, go and do exercise. Ìjọ kan máa wá, máa wá ṣe exercise yẹn fún yín. Máa make sure pé mo ní screen tó máa take me on, or mo lè ní káwọn èèyàn ká pàdé níbì kan, ká wo kí gbogbo wa jókòó, kẹ́ wo bó ṣe ń ṣe nínú bí yàrá kan tí wọ́n ṣe máa ń fi bọ́ọ̀lù yẹn sínú òbò, tó dẹ̀ máa ṣe exercise pẹ̀lú ẹ̀. Mo ti mú wá rí, màá tún mú wá again, kẹ́ wá wo bí wọ́n ṣe ń ṣe. And again, tó bá ń dó okó lọ́wọ́, tó fi ìpòbò ẹ̀ fẹ̀, ó ní bó ṣe ń tighten muscle mọ́ okó tó jẹ́ wípé okó ò ní mọ̀.
Hello?
Hello ma.
Hello.
Hello ma, ń gbọ́ yín ma.
Hello, àǹtí Yínká.
Ma.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́.
Yes ma, ẹ jọ̀ọ́ má, èmi ni mo pè yín ní ọ̀sán tí mo sọ pé kí ló máa ń fà á tí òbò fi máa ń hun jọ.
Mo ti sọ fún yín.
Tí mo sọ pé màá pè lórí program.
Ẹlẹ́ ti wọ 52, ẹ ti wọ 52. Tí wọ́n bá ti dé menopause, oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀ lára ẹ̀ ní sign tẹ́ rí yẹn. But mo ti mú nǹkan kan wá rí tí èèyàn lè rà, and I'm going to show it again. Ẹ lè rà á.
Ó máa ń jẹ́ kí ó máa ń dá nutrient padà bọ̀ sí ojú òbò ni. Tẹ́ bá ti wọ menopause, a lot of things ló máa take to òbò yín á ugly torí estrogen level yín ti drop. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ ní rárá, bóyá kò tiẹ̀ wà produce mọ́, because àwọn iṣẹ́ tí ovulation ṣe lára, iṣẹ́ tí menstruation ṣe lára kò kéré, kò sí mọ́. So nǹkan tẹ́ ní láti máa fi even àwọn tó bá ti ń wọ 50 gbà míì, libido wọn míì gbà míì máa ń high o. So nǹkan tẹ́ ní láti máa fi enjoy ara yín sí ni pé kẹ́ ẹ dóko dáadáa lásìkò tó yẹ kẹ́ ẹ dóko. Ẹ má ṣàfókó, ẹ dóko dáadáa, ẹ ní ìdókó. Start Zoom class. I'm going to start it. Ẹ dóko dáadáa, ẹ nídìí láti dóko dáadáa. Ẹ má ṣàfókó, ẹ má jẹ́ kó bò yín wà distress. Òbò tí menstruation ò ṣáde, so ẹ need ẹ. Gbogbo àwọn nǹkan tó máa ń jẹ́ kí ojú kó òbò, àwọn tó bá wá sí birthday mi nísìn, wọ́n máa rí gbogbo orú àwọn nǹkan báyẹn tó máa gbà. Ẹlòmíì ẹ máa ẹlòmíì, nǹkan tó bá fẹ́ ló máa mú lórí table, èyí tó bá applicable sí age ẹ tó mọ̀ pé o need. Bóyá ìwọ tó bù ẹ ti ń hun jọ, wàá rí nǹkan tó máa mú lọ́nbẹ̀ tó máa lọ fi pọ̀ òbò. Ìwọ tó fẹ́ máa mu okó, wàá rí nǹkan tó lè fi mu okó tí ò dẹ̀ ní ṣe nǹkan kan lára ẹ. Ló mà.
Hello, àǹtí mi, ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́, ìyá mi.
Ìtẹ̀ ẹ̀túgbé wálé ni ó tún lágbára o. Ojoojúmọ́ là ń kẹ́kọ̀ọ́ lójoojúmọ́. Ṣé rí program tẹ ṣe lé ní mo in fact mi mọ̀ tí mo lè sọ. Ọlọ́run á bless yín.
Àmín.
Ṣé rí èmi ò kí ń sábà máa ń dóko. For example, mo ti dóko gbẹ̀yìn sí maybe a year plus. But kókó tí wọ́n notice nípa ara mi ni pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí máa ń fojú ara mi, ojú ara mi máa ń tight.
Ẹ má sọ ojú ara ń bì báyìí, òbò.
Mo wá rí ní ìsìn pé bí mo ṣe ń fojú ara mi.
Ah, bójú ara, má sojú ara ń bì báyìí, òbò.
Òbò mi, òbò mi.
Ẹhẹ́n, à ń gbọ́.
Òbò mi. Ẹ̀hẹ́n. Mo rí pé tí má ti ń fọ òbò mi báyìí, láìsí pé mo dóko, mo bá ti ń fọwọ́ fọ̀ nínú báyìí, èyí tó máa tó fi ń tàì tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìṣe ló ti fẹ̀. Tí má wá fọ̀, ọwọ́ mi gan ṣe tó wá lẹ́pọ̀ jìn, ọwọ́ mi ò tẹ̀ ń dénú ẹ̀ mọ́. Ah, ah. Kódà gan máa mọ̀ pé láì dóko, báwo lòbò mi ṣe fẹ̀ bí eléyìí? Láì dóko, báwo lòbò mi ṣe fẹ̀? Ó wá fẹ̀ pé tí bá ń fọ̀ báyìí, tí máa fọ inú ẹ̀ báyìí, ara ìpẹ́ bí pọ́wọ́ olú ẹ̀ ó sì jìn, ó sì jìn, ó sì jìn. So ẹ̀kọ́ tí ẹ kọ́ wa lénìí, Ọlọ́run àtúbọ̀ máa fún yín ṣe.
And there's a God bless you.
Lágbára Ọlọ́run, ẹ̀mí ọgbọ́n ìmọ̀ àti Ọlọ́run máa fi fún yín.
Àmín, God bless you. Mo máa mú a máa ṣe candle exercise yẹn, bóyá mo máa ṣe Zoom meeting pẹ̀lú àwọn èèyàn wá register á ṣe. But let me tell you, there's a saying there's something tó sọ pé if you don't use it, you will lose it. Tó o bá lo òbò ẹ, wàá lose the sensitivity of òbò ẹ. Tó o bá lo òbò ẹ, you will lose the sensitivity. In fact, ìwé sọ wípé tí o bá rí okó dó ẹ, máa touch ara ẹ láti máa stimulate ara ẹ kí ara ẹ máa da omi. Nǹkan tí ìwé sọ nìyẹn. Ẹ gbàgbé nípa religious bullshit. Mo sọ fún yín pé ẹ má gbé religion wá sórí platform mi. Nǹkan tí science sọ, nǹkan tí ìwé sọ nìyẹn. Tó o bá rókódó, máa bá ara ẹ ṣeré láti stimulate ara ẹ, because if you don't use your obo, wàá lose ẹ. If you don't use it, wàá lose ẹ. Tó bá fi pé, ah, mo ò fẹ́ dóko kìíní kan kìíní kan, you will lose it. You will lose the sensitivity. Irú àwọn òbò yẹn náà máa ń ní tension. Irú àwọn òbò yẹn ní rẹ́pẹ́ wọ́n máa ń feel dry. Kò sí bó ṣe lè touch wọn tó, wọ́n máa dry. Tó bá ní omi nínú láàrin 5 minutes, tó bá ti fokó sí, wọ́n tún ti dry padà. Irú àwọn òbò yẹn náà máa ń fún okó ní bruise. Irú àwọn òbò yẹn náà máa ní ọ̀kín wà friendly. Ṣó ti yé yín? Thank you, màámi, màámi, mò ń feel yín. Irú àwọn òbò yẹn ni mo máa wá fún pelvic floor exercise tó jẹ́ wípé a máa ṣe, a ti ṣe rí. Mo tún máa mú kinní yẹn wá, màá tún mú bọ́ọ̀lù yẹn wá, a máa ní bóyá Zoom meeting tá a máa fi ṣe. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, má jẹ́ kí ẹnìkankan tàn yín wípé ẹ má jẹ́ ẹ má tanra yín jẹ́ pé bò kan fẹ́ tó ẹni tí òbò ẹ tight lẹ́nìí, tó bá ti ń go, tó bá ti ń tí èjì bá ti ń setting, ó máa padà fẹ̀. And ọ̀nà tó lè fi ṣe is Kegel exercise. Òun làwọn èèyàn ti ń sọ síbẹ̀ yẹn. So tó o bá dẹ̀ lo òbò ẹ. Hello? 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 So tó o bá lo òbò ẹ, wàá lose ẹ. You have to use your òbò. Hello?
Hello.
Hello, yeah?
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ o. Ẹ jọ̀ọ́, ṣáwa lẹ fẹ́ bá sọ̀rọ̀? Ṣe fẹ́ bá wa sọ̀rọ̀ àbẹ fẹ́ gbọ́ music? Èwo lẹ fẹ́ ṣe nu méjèèjì?
I'm going to block you straight up. Straight up. Eléyìí náà máa block ẹ, ó rude. Yeah. Hello. Hello.
Àkọ́kọ́ tó kó fáwọn tó lọ ọkọ wọn yìí. Torí pé mo ní ọmọ kan ní Zimbabwe tí ẹ pé ó ní mọ́mí òun kọ́ àwọn pé káwọn máa gé, ó máa gé ẹbí towel kékeré, white towel, wọ́n máa ń fi sídìí, ó máa ń wà ń bẹ̀ permanently. Tó bá máa tọ̀, wọ́n máa yọ, wọ́n máa change ẹ̀. Wọ́n á fẹ́, because it's just like the same thing. Wọ́n á fẹ́ kẹjọ máa.
Oh God. Ṣe wá rí pé ìdí iṣó kò ń ṣe iṣó, hair ni. Bí màmá wa ṣe sọ fún wa lẹ́ẹ̀kan, hair tó wà trapped in òun ló ń jáde, and ó ní bó ṣe lè fi ara ẹ̀ control ẹ̀ tó bá fẹ́ kó dún, torí nígbà míì tó bá ń dún bẹ́ẹ̀ yẹn, ó máa ń kill feelings ọkùnrin, ó máa jẹ́ kókó wọn lọlẹ̀. So ó ní bó ṣe ń control ẹ̀. Tí o bá fìpó bò ẹ̀ tóbi, ó ní bó ṣe lè fi òbò control okó. Gbogbo ẹ̀ la máa kọ́ pẹ̀lú Kegel exercise. Ó ní ọ̀nà style tó fi máa ṣe tó jẹ́ wípé ó máa hang ẹsẹ̀ ọkùnrin sí abẹ́ itan ẹ̀, débi wípé bó ṣe máa tight gan, ọkùnrin yẹn ló máa sọ fún ẹ wípé ó ti tight jù. So ipe òbò ní òbò tó tight nígbà míì, it's not, kò ń wà healthy nígbà míì, and kò dẹ̀ da fún okó, kò dẹ̀ da fún wọn náà, kò dẹ̀ da fún òbò ẹ, kò jẹ́ kí òbò ẹ wà healthy, because òbò ẹ láti wà stimulated kí oxygenate, kó lè gba oxygenated blood. Tó bò ẹ bá ti wà stimulated, the oxygenated blood will rush to your vulva, á lọ sínú òbò ẹ. So tí òbò ẹ ò bá ti wà stimulated débi wípé ó receive oxygenated blood, then it's not healthy, it's not healthy. So ẹ má jẹ́ ká tanra wa, àní àní ò sí. If you have any question, I'm shutting down for now. The next topic is going to be gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń fi okó lu òbò. Ṣé mo fẹ́ kí àwọn ọkùnrin, obìnrin pè wọlé pé ṣé ìfokó lu òbò náà máa ń like ni, àbí kí wọ́n rock and roll? Àti sorry, is it rock and roll ọkọ fi okó lu òbò? Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀, tẹ́ fi pé bóyá dídó obìnrin, fífokó lu òbò ni, ìwò ẹ máa gbọ́ from obìnrin bóyá wọ́n like máa fokó lu òbò àbí wọ́n like máa ro ọkọ wọn, sọ style tí wọ́n máa ń dùn mọ́ wọn fún yín jù, bóyá fífi okó lu òbò ni. Ìyẹn la máa ṣe next time. A ti parí lórí òbò. Gbogbo ẹ̀yin obìnrin, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń bú obìnrin, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ti dehumanize obìnrin, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ti feel, tẹ́ ti ní low self esteem pé òbò yín fẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ pé òbò yín fẹ̀. Ẹ mú lọ sílé lẹ́ni. Òbò tó fẹ̀, òbò tó healthy, òbò tó fẹ̀, òbò tó tẹ̀lé nature, òbò tí wọ́n ń dó, òbò tó máa gba agbára, òbò tó máa gba oxygenated blood tó máa lọ sí vulva, òbò tí ó tight tó ń bó ọkùnrin lóko, òbò tó ní tension, òbò tó possible kó ní underlying health condition. Ẹ fi sórí, ẹ fi sí ọpọlọ yín, òbò gbúdọ̀ tight débi jù débi pé ọkùnrin máa feel pain, obìnrin máa ní blood after tó bá dò tán. Òbò tó bá follow law of nature, tó wà elasticated, tó máa fẹ̀ nígbà tí wọ́n bá fẹ́ wọlé, tó dẹ̀ máa pàdé mọ́ okó, tó dẹ̀ tún máa fẹ̀ nígbà tó kó bá fẹ́ jáde, tó máa pàdé mọ́kó, tó máa wọlé. Òbò tó ní comfort, òbò tó da, òbò tó wà solid, òbò tó gba oxygenated blood, oxygenated nutrient rich blood sára nìyẹn. Òbò tí ò bá lè fẹ̀, tí ò wà elasticated, tó kọ̀ wọ́, tó rí mọ́ gidi bí igi, tẹ́yìn ń claim wípé ó tight, òbò tó ní tension, òbò tó sick, òbò tó ní distress, òbò tó ní discomfort. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Àtúpàdé níjọ́ mi. My next program will be on Sunday, and it's going to be a matchmaking program. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ single, tẹ́ wà interested in coming to mingle with single guys, single women or single ladies, do not hesitate to call me, because kó tó dé stage pé ẹ máa sanwó, ó ní àwọn nǹkan kan. Kò ń ṣe gbogbo àwọn tó bá pè mí náà ló máa qualify. Tó bá ti mọ̀ pé o ò lè fún mi ní picture tí ò sí makeup, o ò lè fún mi ní background there, there's no point calling me. But this is it, bó ṣe rí nìyẹn. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Sunday is not too far. I have my placement on Saturday. Tomorrow I'm going to rest.
Then I have the whole day on Saturday. I'm going to be on my placement. So Sunday is the only day I have time. If I cannot come on Sunday, I will come on Monday. But the next topic, bí mo ṣe sọ, topic tí mo sọ yẹn ni. Kó tó dìgbà náà, I want to say a very big thank you to all of you all. I love you. And ẹ pè mí, ẹni tó bá ní interest, single tó bá ní interest láti attend kìíní yẹn, you can call me on +44 7404 851234. And I want you to go home with òbò tó tight, òbò tó tight tó ń bú ọkùnrin lóko, òbò tó ní tension, òbò tó wà distress, òbò tó ń gba, òbò tó ń yọ okó, òbò tó wà friendly, òbò tó jẹ́ pé tó bá wà stimulated, ó máa jì, ó máa jì sí ní, òbò tó ń gba oxygenated nutrient rich blood, and that is the best òbò that you should look out for. Kó tó di next till I come again next program, I say goodbye. Have a good evening. Bye for now.